Oh. Ìyá Bádéjọ. Ẹ̀yin náà ẹ kú ọjọ́ mẹ́ta. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo lé wa. Àlàáfíà lòun náà wà o. Ẹ̀yin náà kọ́? Mi ò ṣe ní béèrè yín. Mo ń béèrè yín náà o. Mo pè yín náà o. Ah. Mi ò ṣe ní béèrè yín. Ok. Kí ni ẹ? Má kí n gbàwé ọjọ́ 7. Ẹ mo ti mo ń fẹ́ gbọ́ yín dáadáa ní pé kí n gbàwé ọlọ́jọ́ 7. Ó mi ní jẹun láàárọ̀, ọ̀sán àtàlẹ́ bíi bíríbírí àbí ọjọ́ 7. Ok. Gbígbà wa ni mo fẹ́ bẹ̀rẹ̀ yẹn. Ah, ọ̀túnla ṣé kò ti pẹ́ jù báyìí? Kò sí wàhálà, èmi á bẹ̀rẹ̀ lénìí. Mi ti jẹ nǹkan kan báyìí náà, máa bẹ̀rẹ̀ lénìí, iṣẹ́ ti gbọ́. Ibà àwẹ̀ àbí bíríbírí ọlọ́jọ́ 7. Ẹ ó ti yé mi, máa bẹ̀rẹ̀ lénìí. Ẹ ṣé, ẹ jẹ́ kí n pè yín létà, ṣe gbọ́ ìjọ. Ẹ jẹ́ pè yín wọ́n mi, máa pè yín létà mọ́.
Ní àpé lady tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbà yẹn, ó wà active ju ti tẹ́lẹ̀ yẹn lọ.
In fact, she's really trying. I mean, ó mú iṣẹ́ bí iṣẹ́. Iṣẹ́ ò kì í rú lójú fún anything. Gbogbo nǹkan tẹ́ bá ní kó ṣe báyìí, gbogbo ẹ̀ ló máa ṣe. I won't try. I'm telling you.
That's good.
Ó mọ nǹkan tó ń ṣe nìyẹn.
Iṣẹ́ ṣe ni.
In short, èmi tẹ̀sí sọ fẹ́ni tó mú wá tẹ́lẹ̀ pé tí ò bá ti ṣiṣẹ́ dáadáa, mo máa lé dànù ni. But ọmọ náà wá jẹ́ ọmọ gidi. Kò dìgbà tẹ́ bá sọ nǹkan fún kó tó ṣe. Ó mú iṣẹ́ yẹn lókùnkúndùn ni. Ṣẹ̀rí ẹ yẹ kí n sọ fún yín. Ẹ bá ti notice ẹ pé ó dáa. But torí àìsí lẹ́yìn náà ni. Meeting lẹ́nu, meeting lọ́la. Òun ni jẹ́ kẹ́ notice ẹ o. But she's really trying.
Àsìkò tá a dẹ̀ wà lè ṣe bá ti rí.
Àbí?
Àti ní fúnra wá sí àbí. Oh. Hello, manager. Huh? Ah. Ohun tó bá máa fi mú mi dé ọ́fíìsì yín láàárọ̀ yìí, owó ti ṣẹlẹ̀ nìyẹn o. Àbí? Ok. Máa dé ọ́fíìsì yín sìn. Ẹ mú kúrò lé, mu lọ sí ọ́fíìsì tọ̀dọ̀ tèmi, but màá wá sọ́dọ̀ yín straight. Okay sir, okay sir, thank you. Wo bí ọtí tí mo sọ fún ẹ lọ́jọ́ sí tí wọ́n fún mi ní part payment yẹn, àwọn ni wọ́n tún pè mí yẹn.
Wow, that's interesting.
Ẹ̀yà.
Yes, Tani. Tani ẹni sùn jáde. Ẹ ǹjẹ́ ní mọ̀kànlá tí wọ́n ti yàn wọ ẹ̀kan máa gbálẹ̀kùn bí gbàgbọ́ pé kíní. Ẹ ṣe wàláhì kò ní dá fún ẹ. Bẹ́ẹ̀ mo sọ fún kí wọ́n ló ń gbálẹ̀kùn gbàgbàgbàgbà tí mo torí ẹ̀ sáré bọ̀dà tókè. Jọ, who are you? Kí ló ń fẹ́?
Jọ̀ọ́ má bínú, Fọgbọ́nṣọlá lorúkọ mi.
Ẹ jọ wọ, excuse me, mo mọ̀ pé bọ̀, mo mọ̀ pé o fẹ́ tọrọ owó ni. Sórí sábò la wà yìí lóòótọ́, but sábò sàlẹ̀ ni wọ́n ti ń tọrọ owó. So wàá gbé báìkì sí wàá sọ pé ó lọ sábò sàlẹ̀ àgbẹ̀ lọ́bẹ̀. Ó gbọ́ tí mo sọ fún ẹ.
Jọ̀ọ́, ẹni tó nílé ni mo fẹ́ rí.
So mad ṣá. Àǹsó, kí ló fẹ́?
Ẹni tó nílé yìí, òun ni mo fẹ́ bá sọ̀rọ̀, òun ni mo fẹ́ rí.
So mi ní lè jẹ́ ní tí mo jẹ́ kí n máa lọ́jọ́.
Ah, no, baby. At least ẹ jẹ́ síkẹ́ tó máa lọ náà.
Ah ah, jẹun kẹ́. Oúnjẹ wà títí eléyìí important.
Kò dání báyìí.
Kọ́ ṣẹlẹ̀.
Agbára Ọlọ́run, mo fọ Ọlọ́run sí i o. Gbogbo nǹkan tí a bá lọ ló máa yọrí sí rẹ̀. Bójú rere Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ ṣé gan. Okay there. Bóyá tí n bá ń bọ̀ ni màá try láti ya ọ̀dọ̀ Ṣẹ̀yẹ.
Okay.
Ọkùnrin òun wá èṣù. Mo ní kó kó mi kó lọ tọrọ owó bòmí àbùsọ̀rí ẹ̀ dàrú. Mo rò pé nǹkan ṣiṣẹ́. Máa fọ́ bàtà mi lórí ẹ̀. Kó lọ gbọ́ mi kó mi ẹ̀yọ. Idiot. Mo rò pé nǹkan ṣiṣẹ́ máa fọ́ kí ni máa lórí.
Bàbá Ahmed.
Ẹ sá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe sá. Ó dẹ̀ kẹlẹ̀ kó ló fẹ́ rọ̀gà. Mo dẹ̀ sọ pé kó lọ sí sábò kó lọ tọrọ owó. Ó dẹ̀ balẹ̀ kó mọ́ mi lọ́wọ́. Irú rọ́bìṣì ò lélẹ́yìn náà.
Ẹni tí mo fẹ́ rí ni.
Àbẹ̀lẹ̀ eléyìí máa ya wèrè ẹ̀ máa gbàgbé sá. Ó dẹ̀ tún sẹ́kọ̀ọ́ orí ẹ̀ dàrú ni. Ọ̀gá ni mo fẹ́ rí ó dẹ̀ tún ó tún fakọ sí orí ẹ̀ bá ṣẹ́ tó bọ́.
Ta lélẹ̀?
Kò yé mi náà sá. Kò yé mi náà kò débi sí. Ó fẹ́ rọ̀ mọ́ ní lọ tọrọ owó ń sábó. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sẹ́kọ̀ọ́. Mi fẹ́ rọ̀gá, mi fẹ́ rọ̀gá. Orí ẹ̀ bá di.
Ẹni tí mo fẹ́ rí gangan ni. Jọ má bínú. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Jẹ́ kí n wọlé. Èmi máa jókòó sí owner side. Wàá drive. Màá wá mú ẹ lọ síbi tí mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n.
Wàá pa ọ̀gá ni àbí orí ẹ̀ ti dàrú.
Bàbá Ahmed, what is all this?
Yes sir. Kò yé mi náà sá. Ó kàn ṣe dénú òun fẹ́ rọ̀gá, òun fẹ́ rọ̀gá.
Kò yé yín.
Ẹgbẹ́ ìwé rẹ̀ tó dé fìlà ojúkú sórí sùtánà.
Kí ni òye yín bẹ̀? Láàárọ̀ kùtùkùtù, èèyàn dúró ń bí ẹ̀dẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ní kò yé yín.
Wọ́n àtàkẹ́ ni sá.
Ẹ àtàkẹ́ ni, no problem. Mo ti mọ̀ pé ní problem àbí fúnra yín ìṣòro wà nù ayé yín. Mo fún yín ní 2 minutes. Tí mo bọ́ yẹn báyìí wà ń bẹ̀ yẹn rí nǹkan tí màá fojú yín rí. Bó jẹ́ nínà ni, bó jẹ́ wíwọ́ ni, ẹ gbé kó wájú gate mi. What is all this? Má sọ fún mi bẹ́ẹ̀ o, má bá mi sọ yẹn o, take it easy. Láàárọ̀ kùtùkùtù kéèyàn dúró bí. Ah, what's this?
Thank you, sir. No, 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 má lanu o, má lanu. Ẹ̀jẹ̀ sọ́yìn tó láyé, ẹ̀jẹ̀ máa bọ̀, olórí burúkú, ẹ̀jẹ̀ ló máa jáde nínú ọ̀nà tó láyé mò ń bọ̀.
What's that rubbish?
Ó tún sèkó. Mo fẹ́ràn ká àlọ́ tó ń rẹ̀ o, wèrè tó ń rẹ̀ o, mo fẹ́ràn ká.
Láàárọ̀ kùtùkùtù ó dẹ̀ dúró sí.
Ó tún rẹ̀ ó ń rẹ̀ o, wèrè. Abẹ́rẹ́ fìlà àwọn kẹdù tó lọ dé sórí sàtánà sùtánà. Abẹ́ ọ̀gá abẹ́rẹ́ ó lọ dé fìlà àwọn ẹ̀kẹ́lẹ́ nílé chukwu, ó dé sórí sùtánà. Ọ̀rẹ́ sà. Èmi àti ẹ lájọ máa bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Èmi àti ẹni ó dé fìlà àwọn ẹ̀mẹ́ka, ó lọ dé sórí sùtánà Ọlọ́run. Ah, ayé mi o, ayé mi o, wàá padà wá. Wèé lọ dé fìlà àwọn ojúkú, ó lọ dé sórí sùtánà olórí burúkú. Ó sì àì mo fẹ́ràn ká ó dẹ̀ ṣèkó ọmọ gbọ́ ọ̀rà. Wàá padà wá bí fìlà àwọn ojúkú ló dé olórí burúkú, ó lọ dé sínú aṣọ Ọlọ́run. Èmi tí mò ń tọ́lẹ̀tì jẹ́jẹ́ kò jẹ́ kí n clean, wèrè ò jẹ́ kí n clean, tí mo fi sáré wọ ṣòkòtò kí wọ́n lọ parí tọ́lẹ̀tì mi olórí burú.
Welcome, sir.
How are you?
Yes, sir.
Lara, right?
Yes, sir.
How you doing?
I'm fine, sir.
Báwo ni kọ́?
Yes, sir.
Welcome, sir.
Báwo ni dẹ̀?
I'm fine, sir.
Ẹ kú iṣẹ́ náà.
Yes, sir. Ó má tó jọ́ mẹ́ta, a rí yín láti jọ́ ìsà.
Ẹ lè má máa rí èmi, but àwọn ọmọọṣẹ́ mi ń débi.
Okay, sir.
Ṣẹ́yìn náà wà òkè?
Mo wà okay, sir.
Ẹ mo dé táǹsì mi ò rí mọ́tò ọ̀gá yìí.
Ẹ ọ̀gá ò tí dé, sir. Yes, sir.
Mánéjà yín kọ́?
Wọ́n wà lọ́fíìsì, sir.
Ó wà ní ọ́fíìsì àbí?
Yes, sir.
Àyàn ṣe problem, òun náà ló kú pè mí pé kí n máa bọ̀ bí láàárọ̀ yìí.
All right, sir.
Okay? Yeah.
Ah, sir. Sir.
Oh, tí n bá understand yín dáadáa, kí n má gbàgbé yín tí n bá lọ àbí?
Yes, sir.
Ẹ̀rí pé mi náà já. Mo understand àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Ah, ẹ má worry. Kó tó di pé mo kúrò nínú ọ́fíìsì yìí, máa fún yín ní nǹkan.
All right, sir. Ah, ẹ ṣé, sir.
A ní kí n tó kúrò bí ẹ gbà kan.
Thank you, sir. Thank you, sir.
My manager. Ah, ah. Ẹ̀rù bà wá ni kó má lọ jẹ́ pé BBC.
No. You are welcome, sir.
Báwo ni nǹkan?
Have your seat.
Ìwé owó mi dà.
Ṣẹ̀rí ẹ̀ come in. Okay.
Ọ̀tọ̀ máa ní nǹkan tí èmi ń rò pé ẹ fẹ́ fún mi. Check lèmi ń retí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Oh, ó yẹ kí n ti sọ fún yín lórí fóònù.
Pé kí ni?
But mo rí pé kò kì í ṣe ọ̀rọ̀ orí fóònù.
Jẹ́ kí n make sure yìí pé ẹ ṣáà máa bọ̀ lọ́fíìsì, ẹ má fojú ara yín rí.
How? Wípé bó ṣe ń bá mi sọ̀rọ̀ kí n dẹ̀ máa ké.
Seriously, ó yà èmi gan lẹ́nu.
Bí báwo?
Actually, èmi gan ò mọ reason tí wọ́n fi gbàṣẹ́ yẹn lọ́wọ́ yín. But tí wọ́n kàn ṣàtẹnumọ́ ni pé ẹ kàn lè ṣiṣẹ́ yẹn mọ́ ni.
Kí ló ń sọ fún mi? Ah, iṣẹ́ tí mo ti gbà lọ́wọ́ yín ní ọ́fíìsì tẹ́ ti fún mi ní part payment ẹ̀ láti bí oṣù bíi 2 sẹ́yìn. Ẹ sọ fún mi sí pé mi ò lè ṣe mọ́. I don't understand.
Mr. Badejo, ẹ take it easy.
Take it kí ni easy, kí ló ń sọ fún mi? On the 4 next month ni mo ń plan pa máa bẹ̀rẹ̀ iṣẹ́ fully.
Wọ́n indicate sínú lẹ́tà yẹn pé wọn ò ní pé kẹ́ ẹ dáwó yẹn padà immediately. At least fún 3 months, for good 90 days. Ẹ ṣe ní 90 days láti dáadáa owó yẹn.
Oh God. Ṣé what are you saying? Kí lẹ̀ ń sọ rádaràda yìí? Owó tẹ̀ ti fún mi. Yín tí mo ti náwó ẹ̀ tí mo ti fi ṣe one or two things, ẹ sọ pé ẹni ẹ fẹ́ gbà padà lọ́wọ́ mi.
Ẹ má dá padà. At least kò ní bí wọ́n ti máa ń ṣe rẹ̀.
Oh.
Kò sí nǹkan tá a lè ṣe sí. Ṣé ti gbọ́?
Ah, ìwọ Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Yes ma. Bẹ́ẹ̀ ni ma. Ẹ wò, tán bá dé báyìí, màá jíṣẹ́ yín fún wọn ma. Yes ma, ẹ ṣeun gan ma. God bless you ma. Ẹ ṣé ma.
Hello.
Hello. Hello there. Ẹ báwo lòun? Ṣọ́hun dáa?
Fúnkẹ́ àbúrò ayé mi.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
In fact, ohun tó ṣẹlẹ̀ sí mi léni mi ò rírú ẹ̀ rí láyé.
Baby, bá mi sọ̀rọ̀ ní kí ló dé?
Mi ti ẹ̀ gbọ́rú ẹ̀ rí látijọ́ tí mo ti wà nínú bísínẹ́sì.
Ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi.
Wo, tí n bá ń sọ ó lè máa gbomi lójú mi, tí n bá délé màá máa explain fún ẹ. Okay.
Ló máa ṣàánú mi. Kí ló lè máa ṣẹlẹ̀ gan-an? Olúwa, ìmọ̀ èṣù, ìmọ̀ ọ̀tá, Ọlọ́run má jẹ́ kó ṣẹ ní orí wa because Bádéjọ ò sound báyìí rí. Kí ló lè ṣẹlẹ̀ náà?
Hello. Sórí ibi tẹ́mi bá life mi dé yìí, ẹni obìnrin tí ò bá ti lè fún mi lówó, mi ò lè ní relationship pẹ̀lú ẹ̀. Mo lè má fáyìn lójú ẹ̀, èmi mo yẹ rí, mo lè má fáyìn lójú tiẹ̀ kó kẹ́ ẹ́. Èmi ni mo dá tó Ahmed nígbà tí yẹ ti sọrí burúkú lọ. Wo bí má jẹ́ ká waste àsìkò, tó o bá like mi tó fẹ́ toast mi, tó o lè fún mi 2 million. Monkey no fine, im mama like am. Èmi ti darúgbó. Èkìlẹ̀ tó dá mi láǹgbà tó kò ti darúgbó. Wo yẹ Sani òpópó pé padà pé padà, mo bí sì wà lẹ́nu iṣẹ́ wà lọ́fíìsì. Tani yẹn? Sórí pé olórí burúkú ni ìwọ ọkùnrin, sórí pé bá wèrè ni ẹ. Ètò tó lọ, kí ni problem ẹ pẹ̀lú nílé yìí? N tó wà nídìí akọ́ṣu wà á máa rí nídìí ewùrà tí bá dín pẹ̀lú ẹ̀ wà ní láìkẹ́ ẹ̀.
Ẹ mọ̀ pé láàárọ̀ wọ́n jáde lọ, ẹni tó bá dẹ̀ lọ dandan ni á padà dé. Mo wá ní kí n béèrè bóyá wọ́n ti dé.
Àjọ nígbà tí wọ́n ń lọ láàárọ̀ yẹn, wọ́n dágbére fún ẹ, wọ́n sáì fún ẹ páwọn lọ tó fún wa padà wà bí báyìí. Tí n bá fọ́ orí ẹ, tí n bá fọ́ orí ẹ ti pè mí lọ́ba lè máa discipline wọ́n bọ̀bọ̀ yìí, máa ṣe ṣọ́ọ̀fù ẹ.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló fariwo?
God bless you ma, God bless you. Tí mo rí rè ma, n tí mo rí lélẹ́yìí o.
Ìwọ ọmọkùnrin yìí, kí ló tún wá ṣe ń bì báyìí? Ṣé ò nọ́rọ̀ gbọ́ ni? Ṣé mo wí pé mi ni mo bá bẹ̀bẹ̀ láàárọ̀ yìí tí mo jẹ́ kán discipline ẹ̀?
Ṣé mo ṣe ń wẹ̀ tí ò bá kúrò ń bí, màá ní kán gbé ẹ kán nù ẹ̀ dáadáa.
Ọ̀gá, n tí mo fẹ́ gbọ́ kankan nìyẹn. Ṣé àmọ̀ kẹ́ mo níbọn, mo dẹ̀ ní license. Ẹ kàn authorize mi pé kí n spray ẹ̀ láti bí spinal cord òkè, kí n dàbọ̀ bò kí gbogbo ẹ̀yìn ẹ̀ kó fọ́ dànù.
Ìbọn?
Yes.
Yìnbọn fún mi? Mi ò ní dúró kẹ́ pa mí dànù, mi ò ní dúró kó dàbọ̀ bò mí.
Oní ọ̀sẹ̀ dúró, ọ̀sẹ̀ dúró kí pieces ẹ, ọmọ wèrè, idiot, ọba àríkọ ọba họ, bá fìbọn di amáàpù Nàìjíríà sí gbogbo ẹ̀yìn ẹ̀ ni, idiot. Ó sá lọ dànù. Yes ma.
Ẹ wò, ẹ má yìnbọn fún o. Ṣé mo wípé tẹ bá yìnbọn fún sí, tẹ bá pa, ọ̀rọ̀ wa lè máa dá sí. Ṣé mo bẹ́ẹ̀? Àmọ́ ojú tó bá ṣe ti wá síbí báyìí, kẹ́ mú kẹ́yìn nà dáadáa.
Ọ̀gá, a rí àbúrò kú.
Kò sí wàhálà.
Ẹgbẹ́lẹ́gbọ́. But ìwọ ya wèrè ṣá. Ó sáré pé mo bí sí ọ̀dọ̀ kan, mo ń bọ́gà sọ̀rọ̀ lọ́wọ́. Agree or no agree? Kò ní yẹ èmi 30,000. Jọ ṣé mo yẹ gbọ̀pọ̀ tó nìyẹn? Ṣé mo yẹ gbọ̀pọ̀ tó 30,000? Nínú 2 million 30,000. Irọ́ 1,000 ló bá fi lọ mí. Orí ẹ ti dàrú dànù. Kí n gbà bẹ́ẹ̀ ni, mi ò kú lùsì. Mi ò ra materials. Ìbọ́lọ̀ ló fún mi. Ó dẹ̀ máa pè ó dẹ̀ máa ṣàkọni.
So how much is this? This one is 1,002. This one is 1,000 naira. But I will advise you to buy this one. You know, this one has more space, than this one. Okay. All right. Thank you.
Jọ, bọ̀bọ̀ ẹ̀, ògbẹ́ngbẹ́ mi, mi ò náwó lọ́wọ́ láti ra nǹkan kan. Jọ fún mi ní drinks kó fi ṣètọrẹ àánú fún mi.
Kí n fún ẹ drinks.
Ẹ.
Pure water wà nílẹ̀ o ló fẹ́ rà tàbí kó ní kí n bẹ́ẹ̀ bu kànga wá. Drinks, ò ń béèrè drinks, drinks kọ́.
Ẹ ṣé drinks pọ̀ ju nǹkan tó lè fún mi ni? Ṣó pọ̀ ju nǹkan tó lè fún mi lọ ni? Mo ní kó fún mi ní drinks.
Wo mi ò ráyè gbogbo wèrè tó ń bá mi fà láàárọ̀ yìí o, máa pọ̀lọ́pàá kan wá mú ẹ o.
Èmi?
Délé, kí ló Kí ló fariwo?
Èmi?
Ah ah, kí ló dé? Ah, kí ló fariwo?
Màmí, ẹ má dá lóhùn, ó ní kó fún un drinks ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má dá lóhùn, bọ́ọ̀ máa ń ṣe nìyẹn filẹ̀.
Ẹ káàsán mà.
Káàsán.
Ẹ jọ̀ọ́, mo ní kó fún mi ní drinks pé ògbẹ́ngbẹ́ mi, mi ò lówó, kó fún mi ní drinks kí n rí nǹkan mu.
Drinks?
Bẹ́ẹ̀ni.
Ṣé fẹ́ rà á ní àbí?
Mi ò lówó lọ́wọ́, kí nǹkan tẹ̀ lówó lọ́wọ́ mi ò ní rà á. Mo ní kó fún mi ni.
Délé, lọ wọnú cooler yẹn, ó dà pé àwọn drinks kan ṣì wà bẹ́ẹ̀, kó lọ kó fún wọn ní kan bẹ́ẹ̀.
Màmí, kí lẹ́yìn náà ń sọ yìí, drinks bíi ti báwo?
A ní kó lọ wọnú cooler kó fún wọn ní drinks. Ah, ìwọ gan ti ẹ bọ́ pọ̀. Ṣé ẹ fẹ́ pa látàárọ̀ náà?
Ọ̀dẹ̀ à ń gbòòrò mọ́ díẹ̀ lọ́wọ́ kú. Ó ní wọ́n jẹ́ kó ń lọ àkìtàn lọ́jẹ̀. Ẹ wo, wọ́n ní kó wá jẹ́ cut. Tó bá jẹ́ wọ́n máa pa ẹ́ dànù ni. Alẹ́ òní tàbí àárọ̀ la náà ń retí ẹ. Wo, wọ́n máa pa ẹ́ dànù. Ọjọ́ bí ẹ gangan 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 náà máa pa ẹ́ dànù. Ẹ wo, tẹ́ ẹ bá fẹ́ fojú sunkún wèrè, ẹ yá mú travel out, kẹ́ ẹ mú lọ síbi tó jìnnà, bóyá Congo or Zambia, kó máa lọ gbébẹ̀. Àìjẹ́bẹ̀ wọ́n máa pàdánù. Ah! Ẹ jọ̀ọ́, kí ni time? Aago eléyìí ò ṣiṣẹ́. Ah! Aago 3 ti lù. Ah!
Délé, ṣé òótọ́ náà sọ? Ṣé òótọ́ ni? Ó lè sọ̀rọ̀ ní, ṣé lóòótọ́ ni?
Màámi, tó tọ́ ni, mo wà surprise gan gbà tó ń bá mi sọ́nsìn. Torí ẹ̀ gan mo ṣe wà ń lé. Àwọn bíbí yẹn ti ń disturb mi gan ti pẹ́.
Mo gbé o. Mo gbé o. Yé! Olúwa o. Ah! Olúwa, má jẹ́ fojú sunkún ọmọ. Yé! Délé ti pa mí. Yé! Délé ti pa mí o.
Ṣé orí ẹ̀ dàrú pátápátá pẹ̀lú? Ṣé o kókó sígbà tó máa ní memory rárá? Ṣé wọ́n sọ pé kó má dé bíráì mọ́? Ó dé gbálẹ̀ kúrò tó pé òrò kọ́ lé bí. Let me tell you something. Hmm? Ọ̀gá ti fún mi permission pé anytime tí n bá rí ẹ, mo lè yìnbọn pa ẹ́. I can kill you anytime. Tí ò ní sẹ́ni tó máa béèrè ẹ lọ́wọ́ mi. O gbọ́dọ̀ tó sọ fún ẹ.
O ò lè pa mí.
Wàláhì mo lè pa ẹ́.
Ọ̀rẹ́ lèmi àti ẹ.
Kò ní yẹ. Ọlọ́wọ́ á jẹ́ kéèyàn gidi kó ro lórí burúkú ẹgbẹ́ tó wà bẹ́ẹ̀ gbé abẹ́ ìṣọ̀ rẹ̀. For what?
Kò ní yẹ.
Ó bá torí pt tí mo sọ.
Ó mà tún repeat tí mo sọ.
Ó sì jẹ́ nǹkan tí mo sọ ló sọ.
Ó ṣe jẹ́ nǹkan tí mò ń sọ ló ń sọ.
Ok, mo tún wá rí pé bàbá mental original ni ẹ. Jẹ́ wá sọ kankan fún ẹ. Mo mọ̀ wípé wọ́n plant ẹ síbí ni. Àwọn Boko Haram kan náà fẹ́ wọ sáìdì náà wọ́n plant ẹ síbí. Ó fẹ́ ju bọ́ọ̀bù lé àbí? Boko Haram ni ẹ àbí? O ò ní lọ pé màá písì sí ẹ. O ò lè ju bọ́ọ̀bù síbí o. O gbọ́?
Wo bó ṣe wà yẹn, ìsó ń rùn lórí ẹ.
Àrùn lórí ìyá ẹ, àrùn lórí bàbá ẹ, àrùn lórí àwọn fámìlì àtẹ̀rẹ́dìrìn ẹ. Iṣu àrùn lórí gbogbo yín. Wọ́n máa rí jẹ́ kí n padà débí. O ò ní lọ pé èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èmi Fọgbọ́nṣọlá mi ò ní lọ pé.
Ok, bó jẹ́ ọgbọ́n ló fi ṣọlá ni o, bó jẹ́ mọ̀ ló fi sọ̀rọ̀ ni o, nígbà tí n bá gbé bọ̀ débi tí n bá písì sọ́wọ́ ẹ̀ báwo bá. Welcome, sir. Welcome, sir. Welcome, sir. Yes, sir. Ayé ẹ bàjẹ́ báyìí, mo ń sọ fún ẹ pé ó ti bàjẹ́ original báyìí.
Ah, welcome there.
Báwo ni? Má worry, má ṣá má worry ntẹ, má worry ntẹ.
Kí ló dé?
No, má worry, má worry, má worry.
A ní kí ló ṣẹlẹ̀?
Hello, Ṣẹ́gun, where are you? Ibo ló wà gangan? Jọ torí Ọlọ́run, ibi tó bá wà àti wọ́ àtàwọn ọlọ́pàá yìí bíi méjì. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ máa bọ̀ ní ẹnu géètì mi báyìí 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 báyìí, ẹ wá bá mi arrest èèyàn kan. Kò bá jẹ́ ọlọ́pàá mẹ́fà náà lórí, ẹ wá bá mi arrest èèyàn kan, ẹ jọ̀ọ́. Máa bọ́ sísìn jọ jọ. Oh, good, good, ó ṣe, ó ṣe jọ.
Baby, ta tún nìyẹn?
Jọ̀ọ́ kí wèrè tó ń disturb mi láàárọ̀ kí n tó jáde ṣé òun kò wà lẹ́nu gate.
Are you serious? Irú kí ni gbogbo rubbish yẹn náà?
Ìyẹn ò ń ṣe problem, Ṣẹ́gun ti ń bọ̀ sí.
Irú kí ni gbogbo lè báyìí?
Ẹ irú kò ní nǹkan kan, Ṣẹ́gun máa dé sí i, ìyẹn ò ṣe wọ́n má lọ bẹ́ẹ̀ o, ṣé àrọ̀rà fi wọ́n lẹ̀, má fún lára rárá.
Ahmed lórúkọ àkọ́bí ọmọ yín.
Exactly, sir.
Ẹ ti lé dànù láti bíi 15 years ago.
Bẹ́ẹ̀ni.
Nítorí wípé ó ń mu sìgá, ó ń mugbó, ó ń gúngò gọ́bẹ.
Absolutely right.
Tó bá jẹ́ pé ẹ lè dànù ni, tẹ́ ẹ bá sọ̀rọ̀ tùnú, ó ṣeé ṣe kó ti kọ́ nǹkan tó ju eléyìí lọ fún yín.
Ahmed, Olúwa ṣeun.
Ẹkúndayọ̀.
Ẹ tún mọ̀ pé Ẹkúndayọ̀ ni. 3 days nìyẹn fi lébọ̀, gbogbo àti ń sun ẹkún, ó kàn bí lójijì ní láfi sọ́lẹ̀kùn Dayọ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, kí ni mo lè ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀, kí ni mo lè ṣe?
Ṣé máa lè ṣe?
Máa ṣe sà.
Ẹ máa ṣe.
Ọlọ́gbọ́n máa ṣe.
Ẹ máa ṣe.
Máa ṣe sà.
Ẹ ṣú ọ̀pẹ máa ṣe.
Máa ṣe, máa ṣe sà.
Ẹ máa ṣe.
Máa ṣe sà.
Very good.
Ẹ má sọ tí lọ, ẹ má jí sọ̀rọ̀, ẹ má jí sọ̀rọ̀, ẹ má jí sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ yín lọ. Máa ṣe sà.
Kí ni báyìí ṣe mi kí ló
Onírìsì ẹ sà, onírìsì sà, ẹ sà, onírìsì sà.
Sọ fún mi kí ni nǹkan Ṣẹ́gun, you welcome.
Ẹ sà oníkẹ́ni yẹ tó ń bọ̀. Yẹ officer, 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 ayé mi bá bẹ̀rẹ̀, ayé mi bá ti sọ, ayé mi bá ti ẹ ti lè gbà ó bọ̀ wá sà.
Kí ni kí ló ń bọ̀?
ẹ sà, ó bọ̀ What is your problem?
Kí ni bóyá mi Kọ́ gbèdà ẹ ti wọnú mọ́tò, àwọn tó ṣẹlẹ̀ gangan tó fi ń tẹ́sí mi mo fẹ́ mọ̀.
yọ̀rọ̀ mi kọ́ bá tẹ̀sà. Ọkùn ọkùn ẹ̀sọ́ mi, ọkùn mọ̀ gbọ́, ọkùn ayé mi, ọ́fíìsì ẹ̀sẹ̀ mi o, ọ́fíìsì ẹ̀sẹ̀ mi o. Kí ló ń bọ̀?
Ayé mi.
Oh my God.
Bàbá mi, ẹjọ́ kí ni ẹ wọ́n pọ̀tà sí mi sá, ẹjọ́ kan sẹ́ bàbọ̀.
Ẹ lè níta
Ọ̀gá. Ọ̀gá. Ọ̀gá.
Àwọn tí wọ́n rán tó fi ṣe Máa mọ̀.
Kò ní dá fọ́fíìsà yẹn. Lágbára náà ò ní gba okùn. Ní agbára náà okùn tó ti ní wá já. Kẹfẹ́ okùn tó ti wá padà sí constable tó ní ní kankan. Ẹ̀sìn sá.
Èmi sẹ́yìn sẹ́yìn ọmọ tí kò èèyàn bẹ́yìn ọkọ̀ fàkọ́ọ̀tì onílò lójúde akọ́mọ tí ò gbọ́n lédè lójúde Pedro nọ́ka sí pẹ́rípẹ́rí kò wá dájọ́ wọn.
Good. But question tèmi bí ẹ, ṣe mọ̀ pé ò tí dáhùn. Ẹ̀yin mélòó lẹ lọ jalè? Kí dẹ́ nìdí tẹ́ ṣe pọ̀ honorable?
Jericho, Paramọ̀, Bambarati, àwọn ni o máa bí léèrè nǹkan tó rí tó fi pa dódó rìdò.
Okay. By the time tí a bá ṣetán pẹ̀lú ẹ̀, ahọ́n ẹ̀ ó máa lẹ̀lú mọ́ èrìgì ẹ̀. Stand up! Move!
Ká má parọ́, bẹ́ẹ̀ ò ní gbogbo nǹkan ní òtẹ́ yìí, police station, ẹni toilet, ara mi wálẹ̀.
Ara ẹ ti balẹ̀ báyà rẹ̀.
Ó wálẹ̀.
O lè ti ṣetán láti dáhùn gbogbo ìbéèrè tí mo fẹ́ bi ẹ́.
Ẹ tún ti tẹ pẹ́fù mi sí aṣọ yìí.
Ṣé o ṣetán láti dáhùn gbogbo ìbéèrè tí mo fẹ́ bi ẹ́? Dá mi lóhùn, ta ló rán ẹ lọ síbi tó ń lọ yìí? Ilé tá a ti mú ẹ lénìí. Ta ló ní kó o lọ wo bẹ̀ wá? Kí ló fẹ́ gbé síbẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó ń dààmú wọn?
Mi ò gbé nǹkan kan síbẹ̀, kò sóhun tí mo fẹ́ gbé síbẹ̀.
Ẹ kí ló lọ ń ṣe bẹ́ẹ̀ tó fi ń yọ wọn lẹ́nu?
Mo fẹ́ rí ni, mo fẹ́ jíṣẹ́ fún ni. Mo dẹ̀ ní kàn pé kán bá mi pé kò dá mi lóhùn, kò jẹ́ kí n lè ráyè jíṣẹ́ fún.
Òun ló jẹ́ kó máa lọ bẹ̀ lójoojúmọ́ tó ń yọ wọn lẹ́nu.
Mi ò yọ wọ́n lẹ́nu, mo kàn fẹ́ jíṣẹ́ fún kí nǹkan sọ̀rọ̀ fún kò dẹ̀ gbọ́.
Ok, kí ló fẹ́ rí fún? Kí ló fẹ́ rí wọn fún lé yẹn? Sọ fún mi.
Kí ló dé? Mo ní mo fẹ́ jíṣẹ́ fún ni, èmi àti ẹlẹ́dàá mi nìkan la mọṣẹ́ tí mo fẹ́ jẹ́ fún.
Ó fẹ́ jẹ́wọ́ ọ̀gbẹ́ni.
Jẹ́wọ́ kí ni? Kí n jẹ́wọ́ kí ni?
Ní sùúrù, ní sùúrù, ó dà pé nǹkan tó ní ká ṣe fún tí mo ní ká má ṣe fún òun lá máa padà ṣe fún sìn. Wàá bá mi lọ mú ìbọn wa nísìn, àwa fọ́ lábẹ́. Ó máa jẹ́wọ́.
Abẹ́ mi.
Ṣó fẹ́ lò ní?
Ó sì wúlò ọ̀gá, ó sì wúlò.
Dá mi lóhùn, àwọn wo ló rán iṣẹ́ yìí? Ta ló gbéṣẹ́ rán ẹ pé kó lọ máa jókòó sẹ́nu ọ̀nà wọn? Àbí kí ló fẹ́ sọ fún wọn? Jẹ́wọ́ nísinsìnyí kan tó fọ́ ẹ lábẹ́.
Dáàdì àti mọ́mì,
Dádì àti mọ́mì.
àwọn ló rán mi.
Dádì àti mọ́mì wo? Ibo náà wà? Kí lorúkọ wọn? Ṣé o mọ àdírẹ́sì ilé wọn?
Wọ́n wà nílé wọn, tẹ́ bá débẹ̀ wọ́n sọ orúkọ wọn.
Ṣé o mọ ilé wọn? Tá a bá gbé ẹ sí mọ́tò ń sìn, ṣé o mọ̀nà débẹ̀? Ó dá ẹ lójú pé o mọ̀ bẹ̀. Okay, that's better. Yeah, hello sir. A ti ń rí wé sir, ó ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ sir. Yes sir. Yes sir. Straight away sir, straight away sir. Okay, thank you sir. Yes, yes sir. Ìwọ dúró tì. Jẹ́ sáré yọjú sọ́gà lọ́fíìsì. Ó ṣe, yeah.
Ẹ má bọ̀.
A máa lead ẹ̀. Ó yá, action.
Ọgbọ́nṣọlá tó máa ń rí wọn sáyé àwọn èèyàn yẹn.
Fọgbẹ́sọlá, Fọgbẹ́sọlá, jọ kí ló lè sọ ń pa ayé mi? Jọ torí Ọlọ́run wá ayé mi bó ṣe rí.
Àlàyé.
Sọ kìkì ọ̀rọ̀ kan sínú ayé mi jọ.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Pẹ́pẹ́sọlá, jọ gbà mí, kí ló kù tí mo lè ṣe?
Ó dáa, jọ kí la máa ṣe? Sọ̀rọ̀ sáyé.
Ẹ má yìnbọn, má yìnbọn. Ìbọn máa ń dẹ́rù bà mí, mi fẹ́ gbáriwo bọ̀n, má yìnbọn.
Ìyá àti bàbá tó ní àwa bá bíbá ikọ̀, ibo náà wà?
Ẹ ṣáà rí i pé mò ń wò wọ́n, ilé tí bàbá kọ́ ní. Bàbá ò bàjẹ́ tó yẹn, tó bá wà ń lé, wọ́n ti bọ́ta, wọ́n ti kí yín welcome. Àmọ́ mo mọ ibi tí ìyá wà, ìyá ò gbé bí, mo mọ ibi tí ìyá ń gbé. Ìyá kan máa ń wá, ó wá máa ń kí bàbá ni.
What's the meaning of this rubbish now? Ọ̀gá, ọ̀gá, bàbá ìwé sí time wa ni now. Okay. Ẹni bá máa mú ọ̀bọ̀n kọ.
Àṣebí ọmọ ọ̀gá.
Ọ̀gbẹ́ni, ó sọ pé a máa bá ìyá níbi tí wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Ṣó lè mú mi débẹ̀ nísìn? Mú mi nìṣó lọ́dọ̀ ìyá yẹn nísìn. Move.
Mami! Mami! Ẹ ti nálejò. Ẹ wò ó, ẹ ti nálejò. Ẹ wọ́n ní ta ló rán mi iṣẹ́, mo jẹ́ ká mọ̀ pẹ́yìn lẹ rán mi. Ẹ wò ó, ẹ bọ́ síta kẹ wá bá wọn.
Kọ́ wá bàtà ni. Ọ̀gbẹ́ni, má sọ fún mi pé iye mẹ́ja ni màmá ẹ̀ tó mú wa bọ̀ wá bá.
Mọ́mì tèmi kọ́ ni Yemọja. Ọ̀rẹ́ jọ ni àwọn àti Yemọja.
Okay.
Tí òtútù tó bá mú mọ́mì mi ni wọ́n máa ń jáde lọ sí ọ̀dọ̀ dádì náà máa lọ ń yẹ òrùn.
Oh my God! What's up? Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́gun! Skendo! Dreamer!
Release! I said release!
Ẹ wò, ẹ jẹ́ kí n sá wá sọ́dọ̀ yín.
Ṣẹ́gun!
Ṣẹ́gun, ẹ jẹ́ kí n sá wá sọ́dọ̀ yín.
Skendo!
Ẹ jẹ́ kí n sá wá.
Dreamer! Release, guys! Release! Ah! Kí ló ṣẹlẹ̀ ọ̀gá? Ẹ bá mi release àwọn boys yìí náà. Kí ló ṣe wọ́n náà? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ni report mo fẹ́ sọ lọ́hùn? Ẹ jọ̀ọ́ ẹ bá mi release wọn.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kèmí kó máa lọ.
Lọ sí kó bá wo torí Ọlọ́run ẹ má ti lọ. Ẹ wò, ẹ ṣe ọkọ̀ fún mi, ẹ bá mi release àwọn guys yìí. Kọ́ tiẹ̀ wà ókè kájọ máa lọ padà sí station. Egbò ibi tí case ìdè yìí, ẹ wò, mo withdraw pátápátá. Ọlọ́run ọba, I withdraw. Ah,
Wò ó, wò ó, bá méjì ni wàá lọ sí ọjà níbi tán ti ń ta ọṣẹ dúdú.
Okay.
Wàá ra ọṣẹ dúdú.
Ẹ
Wàá wá lọ, wàá lọ wá èkùrọ́ níbi tán ti ń tà á. Wàá wá ra èkùrọ́ iye ojú orí ènìyàn wọn kọ̀ọ̀kan ni wàá wá pa tí wàá lọ̀ mọ́ ọṣẹ dúdú, wàá fi fọ̀ wọ́n ní orí.
ẹnìkan. Okay.
Ìyẹn ìkan. Ìkejì, wàá lọ síbi tán ti ń gbàdúrà, tí àdúrà ti ń gbóná gidigidi, àdúrà òtítọ́. Wàá mú omi àdúrà tó bá ń bẹ níbẹ̀, ìwọ ṣáà gbé kó má bọ̀, kó wá fi fọ̀ wọ́n. Èyí tó bá tẹ́ lọ́rùn nínú méjèèjì ni kó wá lò. Wá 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 wá, gbọ́ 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 gbọ́, o ò gbọ́dọ̀ rẹ̀yàn, o gbọ́dọ̀ lọ fúnra rẹ ni.
Mo máa ṣe kán. Ẹ kí n má rọyàn, kí n ṣe fúnra mi.
Tún wá gbọ́, tó o bá tètè, tí wákàtí 4 bá ti lè lù, wọ́n máa jẹ́ra.
Ọmọ jẹ́ra, mo máa ṣe sà.
Ẹ ẹ.
Ọ̀daràn tó ń pè níyàn ní ọ̀daràn. Ha. Dúró dáadáa. Wo bí rẹ́rìn-ín. Ah, sorry.
Ṣé bákan náà yìí ni? Kí ló ń sọ fún mi pé kí n ní sùúrù fún un? Èmi ò rírú ẹ̀rí ni. Iṣẹ́ tí wọ́n ti fún mi ní part payment ẹ̀ tó wá sọ fún mi pé kí n ní sùúrù. Kí ni mo fẹ́ ní sùúrù fún? So kí ni màá ní sùúrù fún bẹ́ẹ̀? So ẹ tí ì ṣe nǹkan kan sí. Ó dẹ̀ ń fọkàn mi balẹ̀ láti gẹ̀ta. Ah, ok, kò sí wàhálà. No, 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 èmi náà get back sí ẹ. Ṣé bí wọ́n fẹ́ get back sí mi ni? Kò sí problem, lèmi náà get back sí ẹ. Kò sí wàhálà. Ok.
Baby, kí ló sọ pé ó tún ṣẹlẹ̀?
Orí kan náà láì wá. Orí ẹ̀ náà láì wá. Nǹkan kan náà náà yìí sọ. Kí n ní sùúrù, kí n ní sùúrù lórí iṣẹ́ tí wọ́n ti fún mi ní owó ẹ̀ tó tún ní kí n dá padà, wọ́n tún ní kí n má ṣe mọ́. Ah, Olúwa o. Ah.
Ọkọ mi, kí ló lè bá Ọlọ́run? Ọkọ mi máa take it easy ni o, ṣé ti gbọ́? Ṣẹ̀rí, nǹkan tí èmi believe ni wípé contract yẹn kò kí n ṣe titi wa ni. Tó bá jẹ́ titi wa kò ní já mọ́ ẹlòmíì lọ́wọ́.
What are you saying?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà listen sí rẹ kó gbọ́ nǹkan tó ń sọ.
Ọkọ mi, a fi sùúrù.
Contract wo ni kì í ṣe tiwa? Contract tíjọ sign tí mo ti sign tí wọ́n ti fún mi ní part payment.
A fi sùúrù o.
Òun sọ pé kì í ṣe tèmi.
A fi sùúrù.
What is it?
Hello, sir. Mo fẹ́ rí yín ni, sir.
Kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Ó wà very important, sir.
Kí ló ṣẹlẹ̀? Ah. Mo ń gbọ́.
Yes, sir. Ẹ ṣe rí ẹ nípa man tí ẹni kí ọlọ́pàá wá arrest yín, sir. Nígbà tí wọ́n wà tẹ́rí pé èmi àtọ́jọ́ ọdún lẹ́nu ọ̀nà yẹn, wọ́n bá mi sọ kíní kan tó wà very very important to my life. Ìgbà yẹn ní kọ́lọ́pàá wá arrest wọn. Point tí ó máa là mí ẹ̀gan náà gbẹ́nu lé tọ́lọ́pàá yẹn fi dé. Mo wá fẹ́ béèrè pé ibo lẹ bá case yẹn dé gangan sìn, sir. Ṣé wọ́n ti gba bail ẹni àbí police station gangan ló wà, sir?
Ṣùgbọ́n nǹkan tí bàbá yẹn sọ. Bàbá Ahmed.
Sir?
Mo mọ problem yìí.
Thank you, sir.
Máa help yín.
Ah, ẹ ṣé, sir.
Ọ̀nà kò ní ìkẹ́ dọ̀bálẹ̀ fún mi. Mo ní màá ràn yín lọ́wọ́ gbogbo ọ̀nà.
Yes, sir.
Níbẹ̀ mọ àbúrò mi Ṣẹ́gun tó lead àwọn ọlọ́pàá tí wọ́n wá gbé nuisance yẹn kó lẹ́nu géètì mi yẹn.
Mo rí tẹ dárúkọ ẹ nìyẹn.
Ẹ̀rí tí mo dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ ni ó máa padà wá síbí láti wá fún mi ní feedback tó ń ṣẹlẹ̀ gangan.
Yes, sir.
Ẹ má jẹ́ kí ẹ fẹ́ gba nọ́mbà ẹ̀.
Bẹ́ẹ̀ sir.
No, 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 ẹ má dààmú, ẹ má dààmú. Ṣó ti yé yín? Ẹ bẹ́ fẹ́ gba nọ́mbà bí? Ẹ má wọrí mi, a bá yín pè. Má bá yín pè. A lè wá síbí pẹ̀lú mọ́tò yẹn.
Thank you, sir.
Èyí tí wọ́n fi mú wèrè tí wọ́n wá mú bí sí àárín mọ́tò, wọ́n á ju ẹ̀yìn sẹ́yìn pẹ̀lú handcuff. Torí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ ni pé ilé ti sú yín, àbí ooru ilé ti pọ̀ jù, ẹ fẹ́ lọ gbatẹ́gùn àti AC lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ̀hún tẹ́ fẹ́ sọ nìyẹn. Èmi á bá yín pè wá, á dẹ̀ mú yín sínú sẹ́ẹ̀.
No, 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 madam, madam, ẹ máa gbọ́ mà, ṣé ẹni tí kò bá kò yí ọ̀gá, ó ń bá mi sọ nǹkan kan tó wà very important to my life lọ́wọ́, nínú ọ̀gá ní kò arrest ẹ̀.
Oh my
Bàbá, kí ló wà important tẹ́ ń sọ tó jẹ́ ká gbọ́rọ̀? Ṣé nǹkan tẹ́ ń sọ ó tálè mọ́ tó ń sọ nílẹ̀ ni? Ẹ́ àníyàn ń dààmú wá ń bí ẹ sọ pé ó ní nǹkan kan tó fẹ́ sọ, kí ló fẹ́ sọ tó wà important?
Ìwọ náà sọ bí àbí?
Ẹ wọ ẹbẹ̀rẹ̀ yín dà sọ́hun jàre.
Ó sọ bẹ́ẹ̀. Mo ti mọ tó ṣẹlẹ̀, ẹ má wọrí. Ẹdún èmi ni mo bá yín rojọ́. You know what? Ẹ mọ́ ní sì tí mi ò fi bẹ́nu sí yín. Láti ìgbà tí ẹ ti sọ wípé nǹkan kan wà tó fẹ́ bá yín sọ, nǹkan kan wà tó fẹ́ bá yín sọ tí mo fi wò yín. Mo rántí ìgbà tí ẹ débi, mo rántí ìgbà tí a jọ bẹ̀rẹ̀, mo wo àtẹ̀yìnwá ìtorí ẹ̀ ni. Àmọ́ nísìnyí mi ò kí ẹ̀ mọ́, tó bá máa bàjẹ́ kó bàjẹ́, ẹ má
Ó better.
Ẹ sì sir, ẹ sì sir, permission to fall out, sir.
wọrí. No, no, don't fall out.
Ẹ yẹ sir, mo fi ọlọ́wọ́ bàṣẹ lẹ́yìn, sir, mo fi 16 alukura mo fi búra, sir, mi ò ní sọ kankan lórí ẹ̀ mọ́.
Ẹ wo bí ká ẹ tó fi 22 búra, màá jẹ́ kí Ṣẹ́gun débí.
Ẹ fi 17 búra.
Thank you, sir. Ẹ sir, going back to the state, sir.
Ṣẹ́gun will visit you now.
Wọ́n ṣe ń ṣe yín lọ fi búra.
Wàhálà. 16 alukrihan.
Kò tiẹ̀ funny rárá.
Oh my God.
Ń sọ ń wíru wọn ń wíru bẹ̀. Ọkọ mi, ẹ wò, ẹ má yẹ kí ìyẹn wé yín dáhùn o. Ṣé ti gbọ́?
Ẹ kí lẹ fẹ́ jẹ báyìí? Bébí ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Fúnkẹ́, mi ò jẹun.
Ẹ lè sọ fún mi pé ẹ jẹ nǹkan kan. Ẹ lè sọ fún mi pé ẹ jẹ nǹkan kan, máa wá nǹkan tẹ́ máa jẹ fún yín ni. Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo má yẹ kí ìyẹn wé yín down. Ń bọ̀.
Má bínú pé mi ò dá ẹ lóhùn látàárọ̀. Ebi kì í panú kọ́rọ̀ mi wọ́ ọba ló ń jẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ló dé tó ń gbọ̀n?
Torí àwọn boys yìí náà ní ẹjọ́, torí Ọlọ́run ká tètè release wọn. Ẹ̀yin náà lẹ ní wákàtí 4 kò gbọ́dọ̀ kọjá.
Omi àdúrà ló gbé wá.
Bẹ́ẹ̀ni sà, omi ni.
Onígbàgbọ́ nínú Jésù.
Gidi gan sà.
Ó yá, lọ máa dà lé wọn lórí lẹ́yọ kọ̀ọ̀kan.
Ok sà, tí n bá dà lé wọn lórí sà, ṣé ara wọn máa wà ok sà?
Ìyẹn tó bá jẹ́ pé omi gidi ló gbé wá.
Alhamdulilayi.
Bábí Alami.
Olúwa o.
Ó ṣé.
Jehovah. Bàbá ẹ ṣé o, bàbá ẹ ṣé, bàbá ẹ ṣé gan. Ẹ ṣé gidi gan, bàbá ẹ ṣé.
Ẹ̀yin alákọ̀rí, tí n bá jẹ sùn tán, kẹ́ wá arrest mi.
Rárá sà, rárá sà. Ṣẹ́gun, Officer Ṣẹ́gun, get up, get up. Officer Skendo, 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 please stand up, please. Stand up, stand up. Dreamer, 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 come on, get up, get up, get up, guys. Get up, guys, get up. It's time to go, please. Let's Ṣẹ́gun, stand up, come on. Officer Skendo. Officer ni man, don't do like this. Officer ni, stand up. Dreamer.
Kí ló ń ṣẹlẹ̀? Àtìgbà tó ti wà lọ́dọ̀ yín bí ẹ get back sí mi. Mo lè sọ fún yín pé mo suspect pé àwọn kan ló dìídì ràn wá sí ọ̀dọ̀ mi láti máa wá threaten mi. Bóyá nǹkan kan mi wà tí wọ́n fẹ́ kún tán ní í ṣe pẹ̀lú mi. Ẹ dẹ̀ fi máa sí ọ̀dọ̀ yín láti jọ ẹ dẹ̀ dá sí mi. Nígbà tẹ́ ẹ bá wá fún mi ní feedback lórí nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ gbé ìgbésẹ̀ lórí ẹni tí mo ní kékeré wá bá mi arrest nínú ilé mi, ṣé àwọn tí wọ́n rán wá tó bá rí pé ẹ ò gbé ìgbésẹ̀ pa ẹ̀ tó dẹ̀ wà láhàámọ́ yín, ṣé wọn ò ní rán ẹlòmíì kó wá bá mi?
Àwa náà ń ṣiṣẹ́ wa, à ń ṣe investigation wa lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n gbogbo investigation tá a ṣe, ó fi hàn dájú pé arákùnrin yẹn kò mọ nǹkan kan nípa ẹ̀sùn tẹ́ fi kàn ó.
What are you trying to say?
Ṣe rí pé èèyàn kan ó ń threaten yín yẹn, àwa máa ṣiṣẹ́ lórí ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ arákùnrin, ó ju bá ṣe lérò lọ.
Ó ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Àbí? Kò sí wàhálà. Mi ò lè blame yín. Ọ̀gá, mi ò kọ́ yín níṣẹ́ yín o. Iṣẹ́ yín lẹ̀ ń ṣe. But ọ̀gá, gbogbo tẹ̀ ń sọ òye mi rárá. Kò sí wàhálà. Àbúrò mi ńkọ́? Torí mo ti pe nọ́mbà ẹ̀ kò lọ, mo pè é títí tí kò yé mi.
Yes, come in.
Sure, sir.
Yeah. Oh, okay. Thank you.
Permission to go, sir.
Hold on. Officer Ṣẹ́gun ńkọ́?
Sir Ṣẹ́gun wà nílé, sir.
Ó mì pé Ṣẹ́gun wà nílé.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ ti gbọ́, àbúrò yín ó wà nílé.
By this time of the day. Ilé.
Mo dé o. Èmi Fọgbọ́nṣọlá ti dé, ẹni lọ ló bọ̀.
Lẹ́ àbí òsín Lẹ́kì lè bá a sọ nǹkan tẹ́ni sọ fún. Àbí ọ̀sẹ̀ yẹn ń bẹ̀? Ṣé ọ̀sẹ̀ yẹn ń lé ni? Tọ́ tí ọ̀bá sẹ̀yìn ń lé, ẹ wò Fọgbọ́nṣọlá ti wá, ọtí ń lọ. Á jẹ́ pé ìpàdé dọjọ́ mìíràn. Tẹ́ ẹ̀ bá dà ẹ̀yin lẹ́mọ̀.
Bàbá, bàbá, bàbá! Kí ló dé tẹ́ ẹ̀ sùn lóhùn lẹ́ ń sùn ìwà látàrọ̀ tí kò sùn kalẹ̀ sí bíbá yìí?
Tó yọ lọ, ṣé mi ò ní right láti sùn? Ṣé mi ò ní right láti sùn àbí? Ṣé ọ̀gá tẹ hàn ní mọ́tò mi ò ṣílẹ̀kùn fún wọn ni àbí kí ni problem tó ń jẹ lórí ẹ̀?
Òun wo lẹ ń sọ ẹ́? Ṣé ìtò ń ṣe níbẹ̀ látàrọ̀ kò ojú kó máa tẹ́ hàn mọ́tò lọ? Ṣé ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ látàrọ̀ ni?
O lè tún wọlé ayé mi.
Ìwọ mi báyìí, ó lè olúwọlé, ṣé tó lè bá wọlé, ṣé ẹ̀yin máa dúró?
Mi lè fagbára dúró ná, but ṣé àbọ̀gà tí páàkì síta àwọn fọgán wọlé ni?
Gọ́ọ̀mù ló páàkì, ṣe bí wèrè kan báyìí tó máa ń disturb wa, tó máa ń gbá géètì yẹn, tó pèrè ní Fọgbọ́ṣọlá, ṣe bí wọ́n ló wà níbẹ̀ látàrọ̀ tó ń gbá géètì látàrọ̀ tẹ́lẹ̀ sùn.
Fọgbọ́ṣọlá wá bí? Kò ní yẹ. Aláàánú àṣà fún ẹ, ò ní jèrè. So Fọgbọ́ṣọlá wá bí, mò ń sùn nígbà tó jẹ́ ò lè fọ́ búlọ̀kù mọ́ mi lórí kí n jí kẹjẹ́ bò mí. Aláàánú àṣà fún ẹ o. Ẹ jọ, ṣé ìwọ lè sọ, o lè sọ solution sí ọ̀rọ̀ Ahmed fún mi? Ṣé o lè sọ solution sí ọ̀rọ̀ Ahmed fún mi? Ṣé o lè wá solution sí? Ṣé o lè wá solution sí? Àbí? Ok, àbọ̀ àbálọ̀kọ̀ tiẹ̀. Fọgbọ́ṣọlá.
Bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́. Bọ̀dá mi, ṣé inú ń dùn yín jáyà lọ ni? Tí bá tẹnu yẹn máa dún yé, tí bá tẹ àyà yẹn máa ṣe yíṣ.
Gbogbo ẹ̀ ló ń dùn mí láti inú.
Ṣẹ́gun, pẹ̀lẹ́. Ojú ń tì mí fún ẹ o. Ó ṣe bí obìnrin, ó ti gba ọ́fíìsà ní ẹni. Be a man, man. And ó dẹ̀ sọ mi pé èèyàn kan ló ṣe gbogbo yín báyìí. Ó máa ṣe fífọ̀ kan fún mi. Mo fẹ́ mọ ibi tẹ́ni ẹ wà, mo fẹ́ rí i.
Ẹlẹ́dàá ò ní jẹ́ kó rí.
Why?
Tó o bá rí, o ò ní rí mọ́. Ò ní rí mọ́.
Bá mi fọ́ sí i.
Yes, come in.
Wọ́n ti sọ ibi tó wà fún mi.
Is this Ṣẹ́gun? How come? Sorry, sir. Ṣẹ́gun, kí ló dé? Mo expect ẹ kó get back sí mi lórí ẹni tí mo ní kókó wá múlé. Mo dẹ̀ lọ sí ọ́fíìsì, mo bá ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ sọ wípé kò yé òun lórí ọ̀rọ̀ case yẹn, àwọn colleagues ẹ̀ sọ wípé ó wà nílé. What is this?
Mr. Badejo, Mr. Badejo, I beg you in the name of the Lord, please go. Go.
Go báwo? Ó ṣe máa ní lọ.
Please go.
I said I want to know what happened to you. Kí ló ṣẹlẹ̀? Ẹni tí mo ní kó wá arrest lé mi, nǹkan tí mo sọ pé ó ń threaten mi. Báwo ló ṣe jẹlẹ̀?
Sir, Mr. Badejo, tẹ́ ẹ bá tún ní kí wọ́n bá yín arrest anybody, tẹ́ ẹ bá tún pè mí, máa wọ́n pé kò ní dáa fún yín o.
Ah!
Ẹ wo, ọjọ́ tẹ́ bá tún pè mí sẹ́, èrè owó lọ́bọ̀ ń jẹ lẹ́yìn ọkọ̀ sá. Ọjọ́ tẹ́ bá tún pè mí kí wọ́n arrest anybody, ẹ ní jèrè.
Ẹ wá máa lọ. Tẹ́ lanú lẹ̀ bí road closed. Ẹ máa lọ.
Tẹ́ ẹ dúró dàgùnù bíi street light tí ò ṣiṣẹ́ mọ́. Ẹ wá máa lọ. Ẹ kí ni?
Ṣẹ́gun, ṣé mi náà ni gbogbo eléyìí ń ṣẹlẹ̀ sí?
Young man, my name is Officer Dele. Ṣé ẹ̀yin lẹ rán wọn níṣẹ́ dé torutoru? Ẹ rí èèyàn rán wọn láti arrest, ó wá jẹ́ ẹ̀bọra lẹ́ni kan lọ arrest fún yín. Bí wọ́n ṣe sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, this is the way out. Respect yourself.
Ẹ máa lọ. Ẹ máa lọ. Wọ́n ṣe rí, wọ́n rí ṣòpa, wọ́n rí gbọ̀ọ̀rọ̀ ẹ ẹ̀gùn tó lé wá sọ pé wọ́n lọ máa arrest ẹ bọ́ra. Tó ṣe rí rádaràda. Ẹ̀gbọ́n mi, ẹ pẹ̀lẹ́.
Oh, it's okay. Ṣẹ́gun, pẹ̀lẹ́.
Ẹgbẹ́ ọkàn sí ṣẹ́gun. Ẹ lọ́nu.
Gbà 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 gbà. Fún sí, ó ti ń gbà bẹ́ẹ̀. Ṣẹ́gun.
Kí ló ṣẹlẹ̀? Mi ò mọ̀ yín rí o.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ lè rántí, ṣùgbọ́n èmi rántí. Ẹ wá bí báyìí, ó bí ọjọ́ mélòó kan lẹ wá bí báyìí. Nǹkan tẹ́ ẹ sọ nípa ọmọ mi ó tọ́ ni. Mo fẹ́ join secret cult tán máa pa ọmọ òun gan. Ah, mo ti mú lọ sọ́dọ̀ àwọn èèyàn bàbá ẹ. Mo ti mú lọ. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Ẹ dúró, ó ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ fún yín. Ṣé ẹ ti rí mineral tẹ láìkì yẹn? Méjì ni mo máa fún yín lẹ́nu. Mineral méjì ni mo máa fún yín lẹ́nu.
Ẹ wá. Ẹ gbà. Ẹ ti sọ mí di wèrè. Ẹ sọ mí di wèrè àbí? Ohun tí mo fẹ́ ṣẹlẹ̀ fún mi.
Nǹkan kí nǹkan tẹ bá ti fẹ́ ni máa fún yín. Ẹ mórí tẹ́ ẹ ṣe fún mi o. Ẹ ti ẹ mórí rárá tẹ́ ẹ ṣe fún mi. Nǹkan kí nǹkan tẹ bá ti fẹ́ ni mo máa fún yín. Ẹ sọ, màá ṣe.
Ẹ máa ń lara èèyàn. Ẹ yé lara èèyàn mọ́. Ẹ̀dákẹ́dá tó bá ti ń lara ènìyàn, ayé ọmọ wọn ń da. Àwọn gan fúnra wọn, wọn kì í gbádùn ayé wọn. Nítorí wípé ìgbà tó yẹ kẹ́ ẹ bójútó ọmọ yín lẹ fi ń lara èèyàn kiri. Ẹ wò, tẹ́ ẹ bá ti jẹ́ kí nǹkan tẹ́ ẹ ní kó máa tó yín, tẹ́ ẹ sì lára èèyàn mọ́, ó tán. Ohun tí mo fẹ́ nìyẹn. Ṣé ẹ lè fún mi? Ẹ ò lè fún mi. Ó ti bà á, ó ti bà wọ́n. Ẹ jọ, kí ni tẹ́? Aago 3 ti fẹ́ lù, mi ò lè dúró mọ́. Mọ́tò yìí rèé, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì. Ìgbà tí mo wà nínú iṣẹ́ ìránṣẹ́, mo nírú mọ́tò yìí. Mọ́tò mi dà, mi ò rí mọ́. Má ṣe o. Kí ló dé? Ah ah. Ah ah. Kò ṣìkẹ̀. Kò ṣìkẹ̀. Ah ah. Kò ṣìkẹ̀. Ah, mo rántí, mo rántí. Mọ́tò mi náà máa ń ṣe bẹ́ẹ̀ nígbà yẹn tí kò ní ṣí. Ah, tí n bá ti gbé òkúta tí mo fọmọ, gbogbo ẹ̀ ó máa ṣí. Ibo màá ti rókúta o.
Hello? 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 Hello?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni time? Aago yìí kò ṣiṣẹ́.
Bọ̀dá, ẹ jọ̀ọ́, kí ni time?
Time kò sí aago lọ́wọ́ mi bí, but a bá ní ká wò báyìí, a máa ti wà ní half to six.
Aago 6! Ah! Aago 6 ti lù! Ah! Bọ̀dá, ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà, mẹ́fà bí ò lè dúró, mẹ́fà, mẹ́fà. Ah!
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ fi ẹni ẹlẹ́ǹtì ẹ̀. Iṣẹ́ tí mo wá ṣe bí ẹ jẹ́ kí n ṣe ní kíákíá kí n padà síbi iṣẹ́. Ẹ bá mi restart ẹ kí n wò. Kò start ni.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn máa ń tanná ni, bóyá ń dún látàárọ̀ ni kò start mọ́.
Ẹ ṣí bọ́nẹ̀tì báyìí. Jesus Christ!
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ẹ̀gbọ́n, kò yé mi náà o. Èwo ni kí ọkọ̀ máa lanà láì ṣe ọkọ̀ típà? Kò yé mi o.
Kí la fẹ́ ṣe sí báyìí?
Ẹ wo mi tí ẹ mọ kankan bá ṣe wà yìí, àfi tí mọ́tò ìbò ṣe wà, àfi tó bá tutù nìkan o. Tí ó bá tutù a lè rí kankan ṣe torí èmi ò lè tọwọ́ bọ̀.
Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? What is all this?
Èmi ò mọ̀ o.
Hey!
Ẹ mò ń bọ̀. Ah. Paracetamol ni kò rà. Ń gbọ́ ẹ. Ẹ́. Okay.
Darling, kí ló sọ pé ó tún ṣẹlẹ̀?
Ó ní mọ́tò yẹn ò látúnṣe mọ́ rárá.
Àbí irú kí wá lélẹ̀ báyìí nítorí Ọlọ́run? Ẹ ṣojú nǹkan tó ṣe yẹn náà lọ ni.
Ọ̀rọ̀ náà ló tiẹ̀ yọ ọ́n gan. Ó ní ní workshop àwọn pé àwọn ọmọ kan ń ṣiṣẹ́ lábẹ́ mọ́tò ọ̀hún. Ó kàn déédéé tún gbaná lójijì ni.
Olúwa o. Kí ló ń ṣẹlẹ̀ torí Ọlọ́run báyìí? Kí la fẹ́ pé léyìí? Ta nìyẹn kó wọlé o?
Madam, madam, mo ká yín mọ́lé lẹ́nu.
Ẹ máa ká sọ ẹkúnjọ́ mẹ́ta.
Ẹ ká sọ ma. Ọ̀gá mi, ọ̀gá mi.
Bọ́lájí.
Sáà.
David, ẹyẹ ò sọ fún ẹyẹ pé kò ń bọ̀ ọ́.
Ah.
Ẹ wò, ẹ wò, ẹ jókòó.
Ẹ ṣé madam. Ọ̀gá mi.
Ẹ no problem.
Bọ́dà Bánjí, kí ni nǹkan tí máa jẹ tí máa mú kí ọmọ bá yín gbé wá?
Ah, madam, ṣé mo wá jálejò ni? Ẹ̀wẹ̀ má wọrí ntì tí n bá ní ìdẹ́ni tì máa pè yín.
Ẹ ṣọ́.
Ẹ jẹ́ kí n ṣe ojú ọ̀gá. Ọ̀gá mi.
Àbúrò yìí,
Ẹ kú gbádùn.
ó ga, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, a ní mo tún rí yín náà tí ò sí.
Yes sir. Yes sir. Ẹ wò. Ẹ wò. Ah, àbí sùúrù ọ̀gá. Ẹ wò. Ẹ jẹ́ n sọ fún yín, nǹkan méjì ló gbé mi débi o.
Kí ni?
Alákọ̀ọ́kọ́ ni, ṣeré mi fúnra mi decide pé ní gbogbo ayé mi lé ní ibi ni mo ti máa lọ.
Ibi tí mo gbé fàájì ti sí lánàá, ibẹ̀ mo ti fẹ́ bẹ̀rẹ̀ bí lẹ́nu. Bí Kẹ́mi bá pè mí, nọ́mbà mi ò lè available.
Èmi tèmi o. Ó ní nǹkan tí mo fẹ́ bọ́gà sọ personally tí Mr. Bọ́lájí ò gbọ́dọ̀ síbẹ̀.
David, yan mi, ẹ̀yẹ́ ọmọ Igbo, ẹ máa burú o. So you get wetin you wan talk with oga privately. Mo dẹ̀ gbé sínú mọ́tò, you no tell me. Ah, ẹ wo.
Wetin now? I no fit follow my oga talk again.
No worry, you go follow am talk well well. Ṣebí wo ni mo mọ̀ wá fẹsẹ̀ nìdílé ni. Ẹ wo ọ̀gá, ẹlẹ́ẹ̀kejì níjàre ṣe rí láti last year tẹ́tí ṣe bẹ́ẹ̀dì kan kọjá, mo ti ń plan kankan wípé ní year yìí, èmi ni máa jẹ́ ní àkọ́kọ́ tí máa kọ́kọ́ wish yín ní happy birthday. So sir, happy birthday in advance, sir.
Oh, that's great, that's great, that's great. Thank you so much. Mo ṣe gan, yóò wọ́n kí mi ò rántí.
Ah.
I'm serious. Mi ò rántí birthday mi. Ìjọ kan tó kàn tiẹ̀ cross mind mi, mọ́ pé ah, 17 máa tiẹ̀ ti fẹ́ẹ̀ dé báyìí.
Ọ̀gá, 17.
Àbí? Àbí 17? 17.
Irọ́, 16 ni birthday yín tà mọ̀ ọ̀gá. Saturday yìí dẹ̀ ni 17 ten dárúkọ Sunday nìyẹn.
Oh. Mi ò rántí wọn pé 16 ni o. And thank God pé wọ́n ti rántí. Ìta ló máa ń rántí báyìí.
Ọ̀gá, wo yọmi, sún báyìí, sún. Ọ̀gá, ẹ ní wípé ẹ rántí ọjọ́ birthday.
Ó ti rán mi létí 16.
Ọ̀gá, nǹkan ṣẹlẹ̀. Ẹ wò, ẹ sọ fún mi nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ gangan. Kò nọ́mà.
Bọ́lájí.
Sáà.
Kò sí much kankan tó ṣẹlẹ̀.
Ọ̀gá, ẹ sọ fún mi, èmi àti ìtìjọ wà tipẹ́ náà. Ṣe mọ̀ pé ẹsẹ̀ yìí ni mò ń tẹ̀lé, ẹ sọ fún mi.
Ọlọ́run, mo rántí ara mi.
Ọ̀gá.
Darling, Adékúnlé ló náà fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello, Kúnlé, báwo? Báwo ní school? Ọ̀rọ̀ yà, kí ló ń ṣẹlẹ̀? Ah, ah. Gbogbo yín jẹ́ wá ń fi happy birthday in advance sí ọjọ́ kan náà báyìí. Okay, thank you, thank you. Wọ́n máa tí sọ nǹkan mi, màá pè é later fúnra mi. Màá pè é later fúnra mi. Okay. Ó lóun fẹ́ kí mi happy birthday in advance.
Ẹ̀ẹ́. Bọ́dà Bọ́lájí, mo ní kí ni ẹ máa jẹ kán bá yín gbé wá?
Àní kẹ́ ẹ má worry, ilé mi ni mo wà, ilé ọ̀gá ilé mi ni.
Ẹ pè mí tẹ́ bá ti ṣe tán o.
Bẹ́ẹ̀ni, máa pè.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ kí ọ̀gá. Anyway, èmi kò mọ̀ pé èmi máa kọ́kọ́ kí n fún birthday fọ́dún, mo dẹ̀ ti ṣe yẹn. But ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Yes. Yes, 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 yes. Ah. Ah, mọ́mì. Ẹ káàsán wa. Ṣé dáadáa lẹ dé? Ẹ̀kọ́ àtijọ́.
Àgọ́ àtijọ́ ni.
Ẹ lẹ́wà.
Ọjọ́ mẹ́ta, ẹ kú tọ́jú mi o.
Yes, ma.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ọlọ́run ọ̀ṣọ́fà ò ní. Máa dúró tì yín ni. Ṣé wá rí olú ìjọ mímọ́, kò ní jẹ́ kẹ́ ẹ rí ilẹ̀ láéláé. Ah, mo dúpẹ́ o. Bàbá wa, ṣé ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ṣá?
Mo ń lọ, mi ò dẹ̀ kí ń lọ.
Kí ló dé?
Ṣé rí ọmọ yín tí mò ń ṣiṣẹ́ fún, tí mò ń ṣọ́ yìí, ó ju odidi church lọ.
Ah, lóòótọ́ ọmọ mi lẹ̀ ń ṣọ́, àmọ́ kò sẹ́ni tó ga jù Ọlọ́run lọ o. Ṣé ẹ fẹ́ gbọ́? Ó pẹ̀lú nǹkan tí mo ṣe wá rọ́mọ mi ń bí lénìí, kí n lè ṣàlàyé fún wípé kó máa lọ sí ṣọ́ọ̀ṣì dáadáa, torí pé ìdí ìgbàgbọ́ la bí wọ́n sí o.
Ẹ̀mí wa ojú ò ní tì í.
Àmín àtẹ̀yìn.
Ṣé rí, for the fact wípé mo gbọ́ wípé ẹ fẹ́ wá bá wọn sọ̀rọ̀, inú mi dùn. Ẹ bá wa rọ̀gà, ẹ bá mi fi nǹkan kan kún. Ṣé rí ọkùnrin kan máa ń wá bí tó máa ń fẹ́ rí ọ̀gá kó bá ọ̀gá sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀gá ò kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹnu ọkùnrin ó important sí life mi ju church tẹ́ni máa lọ lọ. Bẹ́ẹ̀ ni, ní gbogbo ìgbà tó bá ti wá bí, ẹ bá mi bẹ ọ̀gá, kọ́gà kan fún ọ l'opportunity láti sọ ọ̀rọ̀. Èmi àdé pick tí mo fẹ́ pick, ó tán.
Kò bá jù bẹ́ẹ̀ lọ, ìyá wa.
Ẹ fi yòókù lẹ̀ fọlọ́run.
Ẹ ṣé wa.
Ẹ wò ó, lẹ́ẹ̀kan sí i, mo tún dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ yín ò ní dojúrú. Àwọn ọmọ tí náà máa pàdé aláàánú.
Àmín. Àṣẹ wa ń tirèké.
Èmi àmọ́ gbogbo mo fẹ́ bá sọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan wa. Ẹ ṣé wa.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o.
Ẹ ṣé wa.
Ẹ ṣé o, mo dúpẹ́.
Ẹ jọ máa.
Kí ló dé? Kí ló dé, bàbá?
Àyà yín tíá.
Gan.
Ẹ má fẹ́ má jàyà. Ẹ jọ, ẹ tí ẹ bá fẹ́ bọ́gà sọ̀rọ̀, ẹ bá mi fi ọgbọ́n àgbà ẹ bá fi gbé kalẹ̀. Mi ò tí ì ríṣẹ́ mi o.
Ah, mo lè dẹ́rù bà mí.
Ẹ má mi ló wà.
Ẹ wò ó, ẹ fi yòókù lẹ̀.
Ẹ ṣé wa.
Ibi tẹ́ ẹ̀ sọ dé gan, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ò ní gbàjẹ́ lẹ́nu yín.
Àṣẹ.
Torí pé ẹ̀ ń tún tiwa ṣe ni, ọ̀rọ̀ yín náà ò ní dojú rú. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àṣẹ. God bless you.
Ẹ̀yin ẹ fi yòókù lẹ̀.
Ẹ ṣé wa.
Ọlọ́run á kọ́ wa mọ̀.
Ẹ ṣé wa.
Ẹbẹ̀ mi mo bí. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o.
Ọ̀dà wa.
Ẹ ṣé o.
Ẹ sọ.
Ẹ ṣé o.
Ìyá rẹ̀, ìyá dáadáa nìyá wa. Ìyá dáadáa nìyá wa. Wọ́n ń kéwu lọ́wọ́ ní ikú kẹ́.
Ẹ má jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Kó máa sẹ́ni tó máa ga jù Ọlọ́run ọba lọ. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́. Àdúrà ló máa lè ṣe nǹkan tó wà nílẹ̀ yìí. Àtọkọ àtìyàwó, àdúrà màlọ̀ tó wà nílẹ̀, nǹkan tèmi máa ń rí máa lágbára. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ àdúrà mà ní.
Mami, ṣé tún ti bẹ̀rẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yìí ṣá?
Ṣé mo tún ti bẹ̀rẹ̀ ló fẹ́ wí? Ṣé mo tún ti bẹ̀rẹ̀ ní àtọkọ àtìyàwó yín? Àdúrà lẹ mà ní láti máa gbà kógun ayé má bàa borí wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mummy, ẹ ṣé, mo dúpẹ́. Ní gbogbo ìgbà náà lèmi náà máa ń sọ fún wọn wípé kí a máa lọ sí church, ká súnmọ́ Ọlọ́run. Àmọ́ bí mo ṣe wo nǹkan bó ṣe rí, bí schedule wọn ṣe tight tó, torí ẹ̀ ni mo ṣe disturb wọn mọ́.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó máa kọjá bí ẹ ṣe fọwọ́ yẹpẹrẹ mú un lọ. Kò máa ń ṣọ̀tá, máa ń fọwọ́ kéńkélé mú. Ẹ ti ẹ̀gbọ́n náà, ẹ dákun. Ẹ gbọ́, talẹ́ni náà tó ń wá sínú ilé yìí, tó ń kan géètì, tó ń kanlẹ̀kùn lójoojúmọ́, tẹ́ ẹ̀ fún láàyè láti rí yín, ó lóun lọ́rọ̀ láti bá yín sọ. Talẹ́ni náà, Bádéjọ? Èmi ṣáà nìyá ẹ.
Bí ti báwo? Ta ló fẹ́ wá bá a sọ̀rọ̀ Tádé?
Ṣé bí bàbá Ahmed náà ló sọ fún mi pé èèyàn kan ń wá tó fẹ́ rí yín, tó lóun lọ́rọ̀ tó ń fẹ́ sọ, tẹ́ ẹ̀ jẹ́ kó rí bí wọlé?
Mummy, ẹ má dá bàbá Ahmed oníkòbókòbó yẹn lóhùn.
Bẹ́ẹ̀ni. Oníkòbókòbó ni. Oníkòbókòbó bàbá Ahmed.
Ẹ ṣe màmí. Ẹ̀yin àgbàlagbà lẹni pé tí ọ̀rọ̀ bá dé ojú ṣíṣú, ẹni fòrò àlà, ẹ jẹ́ àfi ti bàbá Ahmed lẹ̀. Kí ni nǹkan tí ẹ fẹ́ jẹ kó tó di pé ẹ lọ?
Ṣé ẹ̀ ń lé mi ni?
Lẹ́yìn báwo? Yóò jẹ́ pé tẹ bá ti débí náà, kíákíákíá ẹ ti lẹ́ lọ ni. Bí ọjọ́ mi kà fẹ́ lọ síbi iṣẹ́ kẹ́ dé, kẹ́ ní dandan dandan àfi ká gbàdúrà 1 hour kó tó di pé ẹ lọ.
Èmi ò tí ì ṣetán àti lọ báyìí. Ṣé ti gbọ́? Mi ì tí ì lọ.
Mummy, ẹ tí lọ.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn, ayọ̀ mi kú. Ẹ wò, kí lẹ fẹ́ jẹ, kí lẹ gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ ni máa ṣe fún yín.
O ṣé ọkọ mi, ìwọ náà rọmọ ṣìkẹ́ ẹ, ojú ò ní tì ẹ́, Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ, àṣírí ẹ ò ní tú, ojúkójú ò ní wò yín.
Àmín. Àmín. Àmín Ọlọ́run. Àmín Jésù. Àmín.
Ṣé o rí olújọ mímọ́? Ọlọ́run bàbá wa Bíléwù Ọ̀ṣọ́fà á máa bá mi dúró tì yín, kò ní dójú tì yín. Ah! Ọlọ́run ò máa ṣe tí mi ìṣòhùn gbọ́ o. Ṣé n tí ń bá sọnù rèé? Ah! Mo dúpẹ́ Ọlọ́run o. O ṣé ọkọ mi.
Ẹ jẹ́ kí mi tètè lọ bá yín dáná. Ń bọ̀.
Ọ̀dà, o ṣé.
Màámi,
Bádéjọ.
ẹ ṣóhun gbọ́.
Mi ìṣòhùn gbọ́.
Ẹ?
Bádéjọ, Bádéjọ. Hey! Téèyàn bá ti wà ní ipò àgbà tó wà lókè, àdúrà lèèyàn máa fi ń dúró ń bẹ̀. Àdúrà lọ́sàn-án lóru láàárọ̀. Olúwa o, Ọlọ́run tó tó ní ipá àti agbára tí gbogbo agbára wà ní ọwọ́ rẹ̀, ogun ayé ò gbọ́dọ̀ borí ọmọ mi, Ogun ayé ò gbọdọ̀ borí ọmọ mi. Ibikíbi tí ọmọ mi bá wà, Olúwa Ọlọ́run ọba máa bá mi dáàbò ẹ̀ bò ó. Ìmọ̀ ọ̀tá ò gbọdọ̀ ṣẹlẹ̀ lórí, ìmọ̀ ọ̀tá ò gbọdọ̀ ṣẹlẹ̀ lórí. Àní ọwọ́ ayé ò gbọdọ̀ ká wọn, ipá ọ̀tá ò gbọdọ̀ ká wọn. Ọmọ mi ò gbọdọ̀ ṣàgbákò, kò gbọdọ̀ ṣirin. Bádéjọ dọwọ́ ẹ o. Ìwọ ló nígbà tó bá fi lé ẹ lọ́wọ́ gbọdọ̀ fọ́, bẹ́ẹ̀ làwọn tó bá fi lé ẹ lọ́wọ́ gbọdọ̀ fàyà. Olúwa o, Olúwa o, Olúwa mi ní ẹlẹ́bọ mi lé oníṣègùn. Ọ̀rọ̀ rẹ nìkan ṣó mú mọ́. Má jẹ́ kó máa rẹ́ béèrè pé Ọlọ́run tí mò ń sìn dà. Má jẹ́ kó lójú àdúrà tì mí. Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run bíléwu ọ̀ṣọ́fà, Ọlọ́run olújọ mímọ́ o. Ipá ọ̀tá gbọ́dọ̀ kọ́ mọ́ mi o. Ọwọ́ Bádéjọ dọ̀wọ́ ẹ̀, Bádéjọ dọ̀wọ́ ẹ̀. Ohun kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí, aburú kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Bádéjọ, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ mi o. Mi ò lẹ́lòmíì tí mò ń ké pè. Má yẹ kó gun ayé borí ọmọ mi. Má dojú àdúrà tì mí o, Jésù. Ojú ò gbọ́dọ̀ tì mí o. Mi lẹ́lòmíì lẹ́yìn ẹ bàbá. Olúwa, Olúwa o. Bádéjọ ti sùn, tún pa fóònù. Oh my God. Ah. Ìwọ ọba tó pọ̀ ní ipá àti agbára sẹ́, ìwọ ọba tó pọ̀ ní ipá àti agbára, ní àkókò tí gbogbo ayé ti sùn, gbogbo ẹ̀ ti pa lọ́lọ́lọ́lọ́, wọ́n ti pa lọ́lọ́, ẹsẹ̀ ti pa lọ́lọ́ ni mò ń ké pè ọ́ lórí ọmọ tí mo ní o. Nǹkan kan gbọ́dọ̀ ṣe Bádéjọ, ipá ọ̀tá gbọ́dọ̀ borí ẹ̀, owó ìṣò gbọ́dọ̀ ká, àwọn ẹni bí o gbọ́dọ̀ rí nǹkan kan fọmọ mi ṣe, mi ò gbọ́dọ̀ fojú sunkún ọmọ. Bádéjọ.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Bá mi jíyàwó ẹ àbí kí n wọlé jí. Ẹ jẹ́ ká lọ sí sitting room ká lọ gbàdúrà.
Mọ́mí, kí ni túmọ̀ gbogbo ilé jíyàwó mi bíi ti báwo? Kí ni gbogbo ilé tẹ́ ṣe màmí? Ẹ mọ̀ kí mo sọ fún yín látàlẹ́ àná tẹ́ ti dé. Ó lẹ wọṣọ tẹ́ fẹ́ sọnù lé mi lórí òkè. Àbí kí ni túmọ̀ ilé tẹ́ kó sí ìtorí Ọlọ́run?
Bádéjọ, aṣọ àdúrà mi. Ṣé ìbáṣọ iná mo wọ̀ títí tí mo fi bí yín, tí mo fi tọ́ ẹ dàgbà dé bó ṣe tó yìí? Kò sílùú tí mò ń lọ láyé táṣọ àdúrà mi sínú báàgì mi o. Kódà tí mi bá gbé báàgì máa fi sínú nylon bag. Àdúrà lọ́pàá Kírísítẹ́nì láti bọ́ lọ́rùn rin. Ẹ olújọ mọ́ ò ní fi wá sílẹ̀. Láà nílé babaláwo nílé oníṣègùn.
Mọ́mí,
Bádéjọ, àdúrà yìí náà ni Ọlọ́run náà ní kẹ́ ẹ jẹ́ ká máa ké pè.
mọ́mí, tó bá di àárọ̀ là gbà nǹkan tá a fẹ́ gbà. Please.
Ṣé orí tá a bá gbà lóru yìí?
Oh,
Àsìkò tá a bá nira wa lára láti fi pe Ọlọ́run, Ọlọ́run máa gbọ́.
please, mommy, understand me now. Tó bá dàárọ̀ là gbà. Ah, ó dàárọ̀.
Ọlọ́run ṣàánú mi o.
God be merciful unto us in the mighty name.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹ́ ah,
Kí ló sọ fún ṣe?
ó gbọ́ ni mọ́mí ní ká ní ṣòní sí ti rúùmù ká wá lọ máa gbàdúrà lóru yìí.
Nígbà tí ẹ jẹ́ láìpẹ́ ní pé kò jẹ́ ká gbàdúrà.
Ìwọ náà tún fẹ́ jí mi pé ká lọ gbàdúrà.
No, ṣáà ní gbàdúrà yìí.
Kí ló dé?
Àdúrà ló lè ṣe sí wọn tàdúrà ṣe tì.
Ó bá dọ̀là gbà kọ́ta nígbà jàre.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Kí èmi níbi tí mo fẹ́ lọ láàárọ̀ kò sí problem, a máa gbàdúrà lọ. Mo ń bọ̀ ẹ̀.
Our Father, our God, in Jesus' mighty name, the I am that I am, the Lion of the tribe of Judah, the King of Kings, the Lord of the Ancient of Days, the I am that I am, the Lion of the tribe of Judah, the Lily of the Valley, the Lord of hosts, we worship you, we adore you.
Amen, mo ń gbọ́.
We give you all the glory, Father, Lord in heaven. I castigate and bind any evil upon my husband in the mighty name of Jesus. Father, Lord in heaven, I decree and I declare that my husband will be flourish in the mighty name of Jesus. Whatsoever he lays his hands shall be prosper in the mighty name of Jesus. Ancient of
Ẹ̀mí mímọ́ ń lọ síbi gíga. O ṣé ọkọ mi, o ṣé ọkọ mi, ọmọ á tọ́jú ìwọ náà.
Mo ní kí n béèrè pé ṣé juice lẹ fẹ́ ni àbí ordinary milk?
Mo ti wà òkè pẹ̀lú mi. O ṣé ọkọ mi, Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Yes, ma. Àmín, àmín Jésù.
O ṣé ọkọ mi, o ṣé.
Mọ́mí. Ẹ tún jókòó tó ń jẹ ni.
Ṣé tán bá ṣe oúnjẹ fún mi kí n sọ pé mi ò jẹ?
Ẹ bọ́dá déhùn wà nípa ẹ ti ń lọ.
Àdéhùn wa ni, àmọ́ wọ́n ní kí n wá jẹun, oúnjẹ ọmọ ni kò ní korò lẹ́nu mi.
Mọ́mí, mo sọ díẹ̀ fún yín nínú nǹkan tó wà nílẹ̀ o. Mo sọ fún yín o, ibi tó dẹ̀ ní pé kí n wá ń sìn, mi ì tún gbọ́dọ̀ miss appointment yẹn o.
Ò ní mèsẹ̀.
Àdéhùn wa náà ní lóòótọ́. Àmọ́ oúnjẹ ọmọ ni jẹ́ kí n jẹ́ kò ní korò lẹ́nu mi, wọn náà jẹ́ ẹ̀.
Ó ti yé mi mà, ẹ gbọ́.
Ọlọ́run ní jẹ́ kó o miss appointment yẹn pẹ̀lú ọkọ mi Bádéjọ. Ọlọ́run á bá mi fi wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ara nǹkan tá à ń sọ ni pé kò ṣe dìgbà téèyàn bá níṣòro àbí téèyàn bá ń wá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ló ti yẹ kó máa súnmọ́ Ọlọ́run. Èèyàn máa súnmọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bádéjọ.
Ìyá Bádéjọ, Ìyá Bádéjọ, kò sóhun tó ṣe mí.
Nǹkan kan ò ní ṣe é.
Ṣó ti yé yín? Kò sóhun tó ṣe mí.
Olùjọ mi ò ní jẹ́ kí nǹkan kan ṣe é.
Àmín.
Ẹ wá ọkú, ẹ má lọ. Látìgbà tí mo ti dé látànà, mi ò rí mọ́tò ẹ. Kí ló ṣe mọ́tò yín? Ọ̀dọ̀ ẹ̀ ló wà.
Mọ́tò mi wà lọ́dọ̀ mẹkáníìkì àbí? Kàn ní problem díẹ̀ ni. Wọ́n ṣe nǹkan náà lọ́wọ́, tó bá parí ẹ̀, wọ́n á gbé wá.
Àmì Ọlọ́run á jẹ́ kán parí ẹ̀.
Àmín.
Ẹ ní rí wàhálà, ẹ ní dààmú.
Ẹ ló mà, ẹ ṣe kíá, mo wà lókè.
Ó ṣe ọkọ mi, ẹ ní rí wàhálà lágbára Ọlọ́run.
Ẹ ṣe kíá, mo wà lókè, mo wà lókè, mọ́ mi tẹ́ bá ṣe tán yá lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ó ṣe ọkọ mi. Ṣé òun ti jẹ́ MTN ni? Ẹ ṣé o.
Ìyá ọmọ náà ń kọ́?
Ìyá ẹ̀ ti lọ tipẹ́tipẹ́, aṣẹ́wó ló ń ṣe. Mo ká mórí ọkùnrin báyìí ni mo lé dànù. But Àdámáwá mo gbọ́ pé wà last, but nọ́bẹ̀ wà lọ́mọ báyìí.
Ẹ ní láti wakàn. Nítorí pé ẹ̀yin méjèèjì ẹ máa bọ́ ara yín sí ìhòhò.
Èmi àti ìyá Ahmed.
Ìhòhò bí Ọlọ́run ọba ṣe ṣẹ̀dá yín, ẹ fi gbàdúrà lórí ọmọ náà. Nítorí wípé tó bá jẹ́ pé púpọ̀ nínú àwọn òbí wọ́n lè bọ́ra wọn sí ìhòhò ká fi gbàdúrà lórí ọmọ wípé abẹ́ mi yìí ló gbà jáde, inú mi yìí ló gbé fún oṣù 9, ọyàn mi yìí ló mu, tí ọkùnrin náà tí òun náà lè sọ wípé kinní mi yìí ni mo fi ṣètò rẹ̀, púpọ̀ ayé àwọn ọmọ ní ìbá dáa.
Ẹ ṣùgbọ́n ìyá Ahmed, Adamawa ni mo gbọ́rọ̀ ẹ̀sìn last, nọ́mbà ò tiẹ̀ wà lọ́mọ báyìí.
Kódà bó jẹ́ Mẹ̀dúgùrí.
Ní Boko Haram.
Ẹ fi Boko sílẹ̀, ìyá Ahmed lẹ nídìí tẹ́ máa mú tẹ́ máa jọ ṣe àdúrà yìí.
Ẹ excuse, ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ tẹ́ máa ń béèrè lọ́wọ́ ẹ̀ tó máa ń fún ẹ ní inspiration yẹn pé ṣé mo lè dá ṣe fún ara mi. Ẹ ṣe.
Ṣé ẹ̀yin nìkan lẹ dábìí?
Èmi àti Ahmed ni.
Ẹ̀yin àti ìyá Ahmed yìí lẹ́jọ́ ṣe àdúrà dẹ̀.
Tí mo fẹ́ wá ìyá Ahmed, ìyá Ahmed, ìyá Ahmed.
Kí lélẹ́yìí? Bàbá Ahmed.
Sáà sáà.
Kí ni ìtumọ̀ ògbélé?
Ẹ máa tó ṣẹlẹ̀ sà, èmi mo gbé kùsì sí àfún ó dẹ̀ nírí sí sà, wọ́n bá mi sọ nǹkan nílé ayé mi lọ́wọ́ ni sà, máa ẹ má jì sọ̀rọ̀, má jì sọ̀rọ̀.
Ah, mọ́mì. Ah.
Ẹ gbà mí o. Ẹ gbà mí, ẹ bá mi gbé. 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 Ẹ gbà mí. Ẹ bá mi gbé wọn.
Èmi ló máa ṣẹlẹ̀.
Ẹ ṣe bá mi gbé. Ah, Bádéjọ, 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 bá forí ẹ̀gbá, ẹ bá mi forí ẹ̀gbá. Yéé, mo dáràn o. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ bá mi gbé. Yéé, ẹ bàbá mi, bàbá mi.
Ọ́fíìsì o.
Kẹ lọ sílẹ̀kùn, kẹ lọ sílẹ̀kùn, kẹ lọ sílẹ̀kùn. Ẹ mo dáràn, mo dáràn o, mo dáràn o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Kí lẹ mọ̀ tẹ́ ń wò mí?
No, ẹ jọ̀ọ́, kí ni ìfúnpá mi báyìí?
Ẹ má worry, ẹ máa wà okay.
Ah, ó dà.
Ẹ máa wà okay, kò sí kankan yẹn.
Ẹ ṣé o.
Mo fẹ́ máa prescribe àwọn oògùn kan fún yín.
Olújọ mímọ́ o.
Ó dà.
Ee, Olújọ mímọ́ o. Wọ́n máa jẹ́ kọ́ta yọ̀ mí. Wọ́n máa jẹ́ kí n fojú sunkún ọmọ ẹlẹ́dàá mi. Ẹ dọ́kítọ̀. Báwo lára ọmọ mi?
Ẹni sùúrù.
Báwo lára Bádéjọ?
Mo ń bọ̀. Ẹni sùúrù.
Ẹ wo dókítà, ẹ jọ̀ọ́, ìyàwó mi, báwo ni ara ìyàwó mi?
Dọ́kítọ̀!
Kí ni condition ẹ?
Ta ni àwọn?
Sir, látàárọ̀ ni wọ́n ti ń béèrè ìyàwó wọn lọ́wọ́ mi. Àtẹ̀sí pé kò tí tó time fún ìyàwó wọn láti bímọ. This is more than 10 times tí wọ́n ń béèrè lọ́wọ́ mi.
10 times. Is that so?
Yes, sir.
Oh, ó ti yé mi. Ẹ jọ̀ọ́.
Ẹ jókòó.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí, ayé yóò ní bàjẹ́, jọ̀ọ́.
Jọ bá mi pe Yẹmi, sọ fún pé aago 5 ní pẹ̀lú.
Okay, sir.
Kó máa bọ̀ lọ hospital.
All right.
Bye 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 bye.
All right, sir.
Ṣùgbọ́n jọ.
All right, sir.
Ẹ má bọ̀ dọ́kítọ̀. Jésù, Jésù ooo. Èmi.
Ìyàwó mi, ìyá Mary, ìyá Mary, má máa jẹ́ n sunkún lórí ẹ̀ alákọ̀ọ́bí, má máa jẹ́ n ṣọ̀fọ̀.
Ẹ ò mọ̀ mí.
Mi ì mọ̀ yín.
Ẹ sọ wípé ẹ ò rójú yìí rí.
Ẹ wo ohun tó ń ṣe mí, iná tó ń jó ọ̀tá mi ó pọ̀ ju tẹ́ ń bá mi dánwò yìí lọ. Mo kàn jẹ́ èèyàn Ọlọ́run, kò yẹ kí n dá yín lóhùn.
Ní ọjọ́ kan lẹ́yìn fẹ́ǹsì yín tí òtútù mú.
Ẹ ló wọlé Paul. Kò sí problem, kò sí problem. Olùṣọ́ ti wà láyìíká, ẹ máa báṣẹ́ lọ, màá bá yín sìn. Ẹ fún mi like 30 minutes. 30 minutes màá bá yín bẹ̀, ṣé o ti yé? Màá bá yín bẹ̀. Ta lélẹ́yìí? Ta ni òde sọ̀rọ̀? Ta ló sùn síbi tó ń gbọ̀n?
Òtútù. Òtútù ń mú mi ní òtútù.
Òtútù mú ẹ ló wá daṣọ borí sẹ́yìn ẹ̀gbẹ́ lé tèmi nínú òòrùn láì lo oògùn, kí ló lò?
Mo kí ń lo oògùn.
Kí la fẹ́ ṣe?
Tí n bá rí àmàlà, àmàlà tó gbóná, òtútù á sá lọ.
Àmàlà.
Bẹ́ẹ̀ ni, ẹ ràn mí lọ́wọ́. Olùjọ mi máa ṣàánú yín, ẹ ràn mí lọ́wọ́.
Aburú wàhálà wo ni? Èmi ní program tí mò ń lọ fún ní church. Ó dáa, kò sí wàhálà. Ṣé o rí bí mo ṣe wà yìí? Mo lọ́bẹ̀ ńlé, kò ì sámàlà ńlẹ̀, àmọ́ láàárín ìṣẹ́jú 10 àmàlà rẹ́dì. Tó bá ti rámàlà, ara yá àbí?
Ara balẹ̀. Ẹ ṣé, Ọlọ́run á ṣàánú yín.
Ẹlẹ́dàá mi, má má jẹ́ kí n dáràn owó, má jẹ́ n lóko èèyàn Ọlọ́run, má yẹ kí n ṣe oríṣi olúìjọ mímọ́ Ọlọ́run ọ̀ṣọ́fà. Ojú ò gbọ́dọ̀ tì mí, má yẹ kọ́ ọmọ aráyé bèrè pé Ọlọ́run tí mò ń sìn dá o. Hey! Hey! Olújọ mímọ́ o, Jésù ẹlẹ́dàá mi. Ó dáa, kí lẹ wá ń wá mi kiri fún báyìí? Kí ni tẹ́ ń wá mi fún? Ẹ ṣàánú mi.
Nítorí ọmọ yín ni. Ní ọjọ́ kan ẹ̀mí Ọlọ́run tọ̀ mí wá, ó rán mi sí ọmọ yín. Mo dààmú títí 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 títí, mo gẹ̀ẹ́tìlé rẹ̀, ṣùgbọ́n láti ọjọ́ yẹn kò fún mi láàyè láti sọ nǹkan tí ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún.
Sọ fún mi báyìí, máa gbọ́.
Ṣé ẹ fẹ́ kọ́ ọmọ yín gbádùn? Ẹ gbọ́dọ̀ gbé kúrò níbí. Tẹ́ ẹ bá gbé kúrò níbí, ó máa kú.
Yéè, mo kọ̀, mo kọ̀, mi ò ní rí kú ọmọ, mi ò ní rí kú ọmọ. Tẹ́ bá fẹ́ kà sí kẹsàn.
Ẹ wo, ibì kan wà tẹ́ máa gbé lọ, ẹ tètè gbé kúrò níbí. Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Mo ní ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni. Ẹ gbé kúrò.
Mo ti gbé tán, mo ti gbé báyìí. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o. Sarah!
Ma!
Ah! Ẹ bá mi ṣí gate. Ọlọ́run ló mọ nǹkan tẹ́ máa ń ṣe láti wà nù ilé yẹn. Ṣé tí ń dùn ẹ́ ni?
Ẹ má bínú.
Kó bá jẹ́ pàlejò náà ló ń bọ̀, máa gbákẹ́ gbákẹ́ ẹ̀ ní sílẹ̀kùn.
Ẹ má bínú. Mọ́mì, mọ́mì, olùṣọ́ làwọn ti ń pe fóònù yín pé ẹ gbé. Ìgbà tẹ́ ẹ gbé kọ́ ló fi pe èmi.
Olùṣọ́. Ẹ mo ti rí wọn àyíká náà, mo ti kúrò.
Mi ò wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o.
Bóyá gbà tí mo wà lórí ọ̀kadà.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Ń bọ̀ nà. Ọ̀ tó tọ́ ni o, wọ́n ti pè mí pè mí o. Wọ́n tún ti ń pè o. Hallelujah sir. Sir, ẹ má bínú sir, ìgbà tí mo wà lórí ọ̀kadà ni. Mo ṣe ń wọlé tó ń jíṣẹ́ fún mi náà, mo tún rí pẹ́ tó pẹ́.
Kí lẹ wí sà? Mo ń gbàdúrà. Ẹ wo, mi ò kúrò lórí àdúrà mi ní nǹkan tí mò ń ṣe mọ́ sínú ju kí n máa gbàdúrà fún wọn lọ. Ẹ hello sà, hello sà, hello olùṣọ́. Oh God, ó ti kọ́. Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi o, mi mọ ibi tójú ẹ̀ wà, mọ ibikíbi tójú ẹ̀ bá wà. Ọlọ́run tó ní ọjọ́ èyí, má jẹ́ kí n fojú sunkún ọmọ o. Gbogbo ibikíbi, ogun ilé bàbá, ogun ilé ìyá, láwùjọ àwọn ọ̀rẹ́, níbi iṣẹ́ tó máa ti ń gbógun tọmọ mi tán lókùnbi tó fẹ́ gbà, jẹ́ kán forí ara wọn gbé, jẹ́ kán forí ara wọn gbé.
Àmì Jésù, àmì Jésù, àmì o Jésù, àmì Jésù, àmì,
Má jẹ́ kí n fojú sunkún ọmọ, má jẹ́ kí n rí ìbànújẹ́, má jẹ́ kí n sunkún alẹ́ o. Ṣàánú mi ẹlẹ́dàá mi, ṣàánú mi ẹlẹ́dàá mi, ṣàánú mi ẹlẹ́dàá mi o, ṣàánú mi ẹlẹ́dàá mi.
àmì o àmì Jésù.
Ó dọ̀wọ́ ẹ̀. Ó rí mi pé mi ìlẹ́lòmí, ìwọ náà mò ń ké pé o. Má jẹ́ kán fi ẹ́ bú mi pé ta ni mò ń sìn o. Mi ìlẹ́lòmí lẹ́yìn ẹlẹ́dàá mi. Má jẹ́ kí n fojú sunkún ọmọ, má jẹ́ kí n rí ìbànújẹ́ lórí àwọn ọmọ mi. Àwọn èso mi dọ̀wọ́ ẹ o.
Òde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára, dìde Ọlọ́run mi kò wá sìnrànwọ́ lọ. Jésù Olúwa wa, ọmọ ìgbàlà, ẹ sọ fún Olúwa, gbogbo àwọn ogun tó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ yìí, ogun ayé ni àbí ti èṣù, ogun ènìyàn ni àbí ti ẹ̀ṣẹ̀ àbí ti òkùnkùn, kí Olúwa kó pa wọ́n rẹ́. Jésù Olúwa wa. Fọgbọ́sọlá, kí ló dé?
Ẹ wá.
Kí wá? Ah, Jésù Olúwa wa. Mọ́mí wa, ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe. Ṣe rí arákùnrin tó pè mí hun? Ẹ̀yin lè mọ̀mọ́ arákùnrin.
Mo mọ̀ dáadáa.
Ah, ẹ lè mọ̀mọ́ dáadáa. Ọ̀kan lára wa ni Olúwa ń lo gángbà yẹn, ṣùgbọ́n kò kíyè sára ẹ̀bí àgbèrè nǹkan kan, ẹ̀yìn òun náà ló gbé ṣubú. Ṣùgbọ́n búlá bá fẹ́ lóyàn, ó lè lò báyìí. Bí yẹn bá tún wá mọ̀mọ́ ṣe rẹ̀ bákan, Olúwo ó tún máa lò lọ náà ni. Òun nìkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú òun. Ẹ dákun, ẹ sáré fún ìṣẹ́jú díẹ̀ kí n sáré dá lóhùn, kò sí nǹkan kan tí ó ṣe. Ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ máa gbàdúrà yẹn sínú, ẹ má jọ jáde síta, ẹ dákun, ẹ máa gbà á, ṣẹ gbọ́, yóò dáa fún yín. Mò ń bọ̀ o.
Jésù, ọmọ mi ò gbọ́dọ̀ kú o. Jésù, mi gbọ́dọ̀ fojú sunkún ọmọ.
Fọgbọ́sọlá, kí ló tún dé?
Ẹ má bínú, ẹ má bínú. Àwọn méjèèjì.
Ẹ kí ló ṣe wọn? Ẹnìkan nù abẹ́ rẹ̀ ní nǹkan bẹ́ẹ̀ nù abẹ́ rẹ̀. Ah, kó tún sọ. Nínú ṣọ́ọ̀ṣì.
Ẹ má bínú, mò ń bọ̀. Ẹ fún mi ní ìṣẹ́jú 5, mò ń bọ̀.
Ṣọ́ ara ẹ kó má bàa rú ẹrẹ lẹ́rù kó fa tiẹ̀ lọ́wọ́.
Fọgbọ́ṣọlá àbí kí ló ń korúkọ ẹ̀? Kò bá dáa kó fẹ́nu mẹ́nu kó má bàa kàn dín nínú iyọ̀.
Wo tó bá kọ̀ tó ò jáwọ́. Nǹkan tó bá rí kó fara mọ́.
Kí ni gan? Ṣèbí wọ́n rán mi níṣẹ́ ni. Wọ́n sì ní ẹni tó bá rán níṣẹ́ là ń bẹ̀rù. A kì í bẹ̀rù ẹni tá a máa jẹ fún. Ẹ wò, èmi á jẹ́ iṣẹ́ ilé tí wọ́n rán mi. Ó di dandan kí n jẹ́.
Kéréké jíge.
Kéréké jíwò.
Àgùn àrà ló ń fọgbọ́n jùgé.
Ọlọ́kọ̀rọ̀ kọ́rọ́ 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 wó bẹ̀.
Gbọ́, kékeré ní àdáadáa tó ń ṣe yìí. Tó bá kọ̀ láti jáwọ́, ibi tó ti máa bá rẹ̀, ẹ̀mí á kọ̀.
Ẹ tó bẹ̀, ẹ tó bẹ̀, tí n bá ṣetán pẹ̀lú yín, gbogbo yín pátá lè máa dèrà.
Ẹ.
Bádéjọ. Níwọ̀, o ò lè mọ́là jẹ, ọ̀la yìí, o ò lè mú jẹ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ta ló wọlé? Ìwọ ọmọkùnrin yìí, kí ni tiẹ̀ pẹ̀lú tiwa náà?
Ìkà ni ẹ́, ìkà ni yín. By the way, kí ni ẹlẹ́lẹ́ni ṣe fún yín tẹ́ ẹ fi fẹ́ pa? Tẹ́ ẹ fẹ́ pa lọ́jọ́ bí ẹ?
Jọ, kí ni tiẹ̀? Kí ló kún ẹ bẹ́ẹ̀? Ṣọ́ra ẹ, kó má bàa ru ẹrù ẹlẹ́rù sórí kó fà tiẹ̀ dání. Ṣùgbọ́n.
Mo ti sọ fún yín pé bẹ́ẹ̀ pógún, bẹ́ẹ̀ pọ̀gbọ̀n, kódà bẹ́ẹ̀ pé igba, ọmọ lẹ jẹ́ sí èmi níwájú mi, ọmọ ni yín.
Níwọ̀!
Èmi!
Ìwọ!
Èmi! Ìwọ, ó ti dayé àtúnwá.
Lórúkọ Jésù àti kọ́ wípé lórúkọ Jésù Kristi ní kí gbogbo eékún kó máa wólẹ̀. Àwọn tọ̀run, àwọn tilẹ̀ àtàwọn tìsàlẹ̀ ilẹ̀, lórúkọ Jésù Kristi ẹ máa wólẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ti tiẹ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Arákùnrin, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, kó má bàa kọ̀dí nínú iyọ̀. Tí o bá ṣọ́ra, máa tú gbogbo ìyá rẹ̀.
Ó tó bẹ́ẹ̀, kì í ṣe mi. Gbọ́ mi dáadáa, àti kọ́ nípa tèmi wípé kò sóòjà kan tí a ṣe sí wa tí yóò lè ṣe mí nìkankan. Èyí ni ogún èmi ìránṣẹ́ Olúwa, òkè ní òdodo mi ti wá. Lórúkọ Jésù Kristi àti kọ́pà ìyá yóò pè ìyá àlejò ẹ fi bẹ̀rù àti ìwárí ìsáká.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Lórúkọ Jésù Kristi Olúwa bá wí. Olúwa ò sọ fún mi wípé kí n sábẹ́ ní kí n kọjú ìjà sí ọ ni Olúwa bá wí.
Àmín Jésù. Èmi ni mo gọ́ mọ́tò tó wà nílé wa kí iṣẹ́ mi kó lè tètè yá.
Kéréké jìgé.
Kéréké jíwò.
Kéréké jìgé.
Kéréké jíwò.
Àgbàlà ló ń fọgbọ́n jùgé.
Ọlọ́kọ̀rọ̀ kọ́rọ́kọ́rọ́ kọ́rọ́ wóbẹ̀.
Àgbàlà ló ń fọgbọ́n jùgé.
Ọlọ́kọ̀rọ̀ kọ́rọ́kọ́rọ́ kọ́rọ́ wóbẹ̀.
Ojú ire.
Ọyẹ àlà.
Gbọ́ Fálùwẹ̀, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé ìwọ lẹ̀tọ́ kàn nínú ẹgbẹ́ yìí láti mú ẹran ètùtù wá, ó sì mọ̀ pé ọkọ rẹ ló fi ṣe ẹran ètùtù, nítorí pé ọjọ́ ìbí ọkọ rẹ làwọn ẹgbẹ́ yìí ṣetán láti fi ṣe ẹran ètùtù.
Bẹ́ẹ̀ni.
Wá gbọ́ o, kó jẹ́ pé èyí lẹ pàdé ọ̀la lọ́jọ́ ìbí ẹ̀, àwọn ẹgbẹ́ yìí a máa lò fún nǹkan ètùtù.
Bẹ́ẹ̀ni. Kódà.
Kó wá jẹ́ pé ó ti ṣe ọjọ́ ìbí ẹ̀ sẹ́yìn, a ṣetán láti dúró lọ́dún tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Olórí, àmọ́ mi ò ní ọkọ àfẹ́sọ́nà kankan tí mò ń fẹ́.
O ò lọ́kọ àfẹ́sọ́nà bíi ti báwo? Ó máa wà ní, ìwọ ló máa wà.
Àwọn aṣíwájú wọ́n ti gbé tiwọn sílẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe dandan kí wọn náà gbé tiẹ̀ náà sílẹ̀.
Ṣé wàá lóun ò ní ṣe ni?
Àbí o, nígbà tí kò kí n ṣe pé ó fẹ́ kú láìtọ́jọ́.
Olórí, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, máa dẹ̀ wá àtúnṣe sí i. Mi ò dẹ̀ ní fi dá yín lágara, àmọ́ mi ò ní fẹ́ kí àwọn kan tí wọn ò tó mi rárá nínú ẹgbẹ́ yìí kí wọ́n máa wá inú sí mi lára.
Àwọn ni wọ́n wà ní ẹgbẹ́ tí wọ́n tó ẹ.
Ṣòkòtú, Ṣòkòtú.
Mi ò bá yín sọ̀rọ̀ o.
Ìbàjẹ́ ò nílé, ara ẹnì kọ̀ọ̀kan yín ló wà.
Aṣíwájú. Erege erege.
Àgọ́ àlà.
Gbọ́, Fálùwẹ̀, mo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ, àmọ́ kò gbọ́dọ̀ pẹ́ o.
Kò ní pẹ́, olórí.
Ah! Ah! Mo wí o, mo wí o, mo kẹ́tù ẹ̀ mọ́, ẹnu mi ò kọ́ mọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dìde, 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 dìde. Ìyàwó mi. Ah! Mo dúpẹ́ o, Ọlọ́run, mo dúpẹ́, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Olúwa o ṣé o, ọkàn mi ti wá balẹ̀ báyìí. Bádéjọ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Mo ti ṣe nǹkan tẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni, o ṣé ọkọ mi, ọmọ á gbọ́rọ̀ sí wọ náà lẹ́nu.
Àmín Jésù.
O ṣé, mo dúpẹ́, ìyàwó mi. O ṣé, Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín Jésù, àmín.
Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Àmín Jésù.
Wò ó, obìnrin àbíró, ọkùnrin àbíyè.
Àmín.
Ìyẹn ló jẹ́ pé láìpẹ́ láì jìnnà, èmi náà bẹ̀rẹ̀ sí í gbọ́ ọmọ ọmọ mi jó. Màá máa kọrin. Ọmọ ọmọ ẹni èrè ni, a dẹ̀ máa mú ni mọ̀lú kiri, èrè ni.
A dẹ̀ máa mú ní mọ̀lú kiri, èrè ní èrè ní èrè ní.
Ọlọ́run ṣeun. Ìyàwó mi, mọ́mí àti dádì ńkọ́?
Wọ́n wà mà, àlàáfíà náà wà mà.
Wọ́n wà dáadáa.
Bẹ́ẹ̀ ni mà.
Àbí wo bí ìyàwó mi, mo fẹ́ kó o feel at home, kó o feel free.
Yes ma.
Ṣó ti gbọ́? Ilé ni ilé ẹ o, ọmọ mi nìwọ náà o. O ò rí i pé ìwọ gan tiẹ̀ fẹ́ jọ mí, tí ò bá ń ṣe tèjì, àwọn èèyàn kàn rò pé ìwọ gan mo bí tẹ̀lé ọkọ ẹ̀ Bádéjọ ni. Bẹ́ẹ̀ ni. Àbí òun ti jú ni?
Kò lè tijú mọ́ mi torí gbogbo ìgbà ló máa ń sọ fún mi pé òun fẹ́ wá mọ̀ yín, òun fẹ́ dọ́dọ̀ yín, so kò wá ní dọ́dọ̀ yín sìn kójú tún máa tì àbójú ń tì yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀. Ah, rárá ma, ojú òsì mi ma. Yes ma.
Má ti jú o, èmi ló ń wò yìí o. Òpó Jésù mo dì mú mi ní nǹkan kan o.
Bọ̀dá mi, ìyàwó wa, oúnjẹ ti fẹ́ ready. Kò sí wàhálà.
Sista mi, ìgbàkigbà tó jẹ yẹn bá ti rẹ́dì, wọn ò ní kó lọ gbé sórí tébù ẹ ṣe.
Ọkọ ìyàwó, a ti gbọ́.
Ẹ pẹ̀lẹ́ àbúrò ọkọ ìyàwó.
Abẹ́ máa rọ́mọ yìí.
Ìyá ọkọ ìyàwó, wo ṣáà farabalẹ̀ jọ́ torí Ọlọ́run. Olújọ máa bá mi yàn fún ẹ, má gbégbé kú gbé o. Torí Ọlọ́run ṣàánú mi o.
Ẹ mọ́mi, ọ̀gá mi kan ló sáré pè mí, sáré pè kàn wọ́n.
Ah, o free, lọ píkẹ́, lọ píkẹ́. Bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀ dáadáa kó o farabalẹ̀ bá wọn sọ. Ìyàwó mi.
Mọ́mí. Ẹ rí i pé mo mójú lọ sọ́jà.
Ó mójú lọ, imú ló mú lọ.
Mi ì mójú lọ.
Imú òórùn lásán ló lọ gbọ́ orí nǹkan kan. Alẹ́ fẹ́.
Kí ló dé?
Alẹ́ fẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ah, kò tiẹ̀ papọ̀ rárá. Gbogbo bó ṣe jókòó, orí bó ṣe ń rọra mọ́lẹ̀ ní tí mò ń rún dùn mọ́lẹ̀. Bí ìgbà tán wà náà lé mi lórí nígbà tó ti jókòó síbi látẹ̀ẹ̀kan.
Kí ló dé?
N tí mo rí ò dáa, aláàlẹ́ fẹ́.
So ẹ ń pretend látàárọ̀ ni.
Ah, ṣé bó ṣe bọ́ta tó lóun lọ gbé kọ́ọ̀lù? Wọ́n ra ìgbà tán da ẹ̀sùn ọ̀tà sí gbogbo ara mi, ara mi wá balẹ̀. Bádéjọ kò ṣeé fẹ́.
Màmí, ṣé ẹ fẹ́ gbọ́? Kò sí obìnrin kan téèyàn sọ pé èèyàn fẹ́ fẹ́ tó mú dé ọ̀dọ̀ àwọn ìyá ẹ̀, tó mú dọ́dọ̀ àwọn òbí ẹ̀, tí ò kì í dàbẹ́ ní pé wọ́n wa náà jóyàn lórí. Tó ti yé ní ọjà òkùnkùn ní gbogbo wọn, àdúrà lèèyàn fi ń yí padà. Gbogbo obìnrin ó máa ń dàbẹ́ ní pé wọ́n dáná léèyàn lórí ní. Ìgbà tó bá wọlé tán lèèyàn máa ń fàdúrà ràn wọ́n lọ. Ẹ gbàgbọ́ ní olúùjọ mímọ́ mọ́ ni.
Mo gbàgbọ́ ní olúùjọ mímọ́.
Tẹ́ ẹ bá gbàgbọ́ ní olúùjọ mímọ́, ẹ fọlúùjọ mímọ́ bẹ́ẹ̀. Ẹ fọlúùjọ mímọ́ yí gbó.
Àdúrà láìsí fura asán ni. Bọ́lá wọn yóò ń ṣe tá a lè fẹ́ tí mo rí ò dáa. Mi ò bá.
Àdúrà yẹn ti pọ̀jù ni. Kí ló dé? Agbára àdúrà la fẹ́ kó bàjẹ́. Dúkìá ló ń sọnù lọ́wọ́ ẹ̀. Ọjọ́ 7 ló máa ń gbà wá kí a tó ba àdúrà ọjọ́ kan jẹ́. Bá ṣe ń bà kan jẹ́ nìkan ń débẹ̀. Bá ṣe ń bà kan jẹ́ nìkan ń débẹ̀. Bá ṣe ń bà kan jẹ́ nìkan ń débẹ̀. Bá ṣe ń bà kan jẹ́ nìkan ń débẹ̀. Bá ṣe ń bà kan jẹ́ nìkan ń débẹ̀. Bá ṣe fi oògùn sínú oúnjẹ nìyẹn.
Olúwa o! Jésù Kristi alágbára láyé àti lọ́run, mo dúpẹ́, mo yìn ọ́ lógo.
Torí ni mo ṣe lọ́kọ̀ ọmọ kan tí mo gbé jẹ fún. Ṣé ló yẹ kí mo jó lórí rẹ ni? Mi sì ní parákùnrin yìí.
Ah, ìmọ̀ ọ̀tá ò ṣẹlẹ̀ mi lórí, mo dúpẹ́ o.
Ọjọ́ kẹta tó ṣe ọjọ́ ìbí ẹ̀ ni mo pàdé ẹ̀. Ẹ tún wá wò mí. Ọjọ́ bẹ́ẹ̀ ló tún kù ọjọ́ 3 yìí. Ṣé mo ní wá rí mú lọ ni?
Ó lè ọmọ tèmi mú lọ bì kankan.
Ẹ fẹ́ kọ́ yọ mí lẹ́gbẹ̀ẹ́ ni.
Wọ́n á yọ ẹ́.
Ẹ sọ fún mi.
Wọ́n á yọ ẹ́. Wọ́n á yọ ẹ́ láyé gan.
Ẹ̀jẹ̀ Jésù Kristi ti kọ́va ilé yìí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù Kristi ni mo tọ̀ wá lónìí, ìwé ẹ̀mí náà, Olúwa bá wí.
Àmín Daddy!
Lórúkọ Jésù Kristi, ẹni tí jókòó mi kọkọ ọ̀gá àgbo ní màgbé abéjì lódùmarè, èmi ò fọlọ́ pé wọlé àbọ̀ àti odi wa, olọ́lọ́run wa, ẹ tí a gbẹ́kẹ̀ wa lé lórúkọ Jésù Kristi. Ẹ má bẹ̀rù. Bernard.
Sir.
Ẹ wá gbé lórúkọ Jésù, lórúkọ Jésù, má bẹ̀rù.
No, Jésù.
Ṣọ́ọ̀ṣì yìí ni kẹ́ gbé sí kó máa gbé.
Ó di ẹ̀rí, ó di òkúta testimony.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kò bẹ́ẹ̀ mi lọ mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò bẹ́ẹ̀ mi lọ mọ́.
Lórúkọ Jésù Kristi, kò sí tí ó sọmọ yìí mọ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù.
Mo dárò. Mo dárò.
Màmá, ẹ fọkàn yín balẹ̀, kò sí kankan. Ìṣẹ́gun ti wà fún lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi. Kò séwu fún. Omi ìyè nìyẹn. Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi.
Daddy.
Lórúkọ Jésù Kristi.
Daddy. Daddy. Daddy, hallelujah. Daddy. Daddy, ẹ ṣàánú mi o.
Jésù ti ṣàánú rẹ̀.
Ah! Ah! Àkọjá ìwé mi rèé o.
Kò séwu màmá.
Daddy, ilẹ̀ nìkan kan mú lọ́lọ́ o.
Ẹ wo kò ní kú mọ́ ẹ lọ́wọ́. Ah! Kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ wa yìí gan-an? Olúwa fún yín ní màmá tó dáa báyìí. Ẹ wá wo bí tẹ́ ẹ bá bọ́rọ̀ yín dé bí kò bá sọlá Jésù Kristi tá a jẹ. Ẹ jẹ́ máa gbọ́ tàwọn ìyá yìí, ẹ̀yin èèyàn wa yìí. Ẹ wo ìyá gidi làwọn ìyá yìí. Ìyá tí bá ti ń gbàdúrà, tí ò mú kankan míì mọ́, tí ò tọ́jú lé káàkiri. Ìyá gidi ni wọ́n, ẹ jẹ́ máa gbọ́ tiwọn. Obìnrin ò nílò agbára kankan, Olúwa ti fún wọn ní agbára tí wọ́n ó lò lórí ọmọ wọn. Ẹ wo, àní ṣìṣe o, ogun tó lúwa ti ṣẹ́ kò ní gbérí mọ́ o, ogun mi ò dẹ̀ tún ní dìde.
Àmín Jésù. Àmín. Àmín Jésù.
Ẹ wo, Olúwa ń gbọ́ tiwa o.
Mo ń gbọ́.
Ó ń gbọ́.
Mo rí pé ó ń gbọ́.
Ó ń gbọ́.
Mo rí pé
Ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́. Ó ń gbọ́. Mi gbọ́. Ó ń gbọ́. Ó ń gbọ́. Ó ń gbọ́ àdúrà. Olúwa ti. Ẹ fi jó bí ẹsẹ̀, ẹ fi jó sí, ẹ fi jó sí. Ó ń gbọ́. Ó ẹ̀hẹ́ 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 èyí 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 ìyá Ọlọ́run tí a ń sìn